Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́, ṣé Muslim nìyí?
Bẹ́ẹ̀ni, ọkọ mi yàtọ̀ sọ́mẹ́d. Muslim ni mi. Bẹ́ẹ̀ni, Muslim ni mi.
Ok, ṣá lè bí yín ní ìbéèrè?
Ẹ kálẹ́ o.
Ẹ go ahead.
Gbogbo ilé.
Èyí tí máa lè dáhùn bẹ́ẹ̀.
Ok. Islam ṣó máa ń preach unity àbí division?
I preach unity.
Unity among who? Ṣé among àwọn Muslim or with the whole world?
Yes. Láàrin àwọn Muslim ẹgbẹ́ wa àti pẹ̀lú whole world náà.
Máa ń preach Ṣé Allah like àwọn kèfèrí?
Ní ọ̀nà wo lẹ fi sọ pé ṣé Allah ó like àwọn kèfèrí?
Look, mi mọ bó ṣe ń sọ ní Lárúbáwá. There's this concept in Islam that you hate for the sake of Allah and you love for the sake of Allah. Mo ti gbàgbé bó ṣe ń sọ ní Lárúbáwá, bara bara àbí nǹkan kan, mi mọ bó ṣe ń sọ. Tẹ́ bá lè bá mi, tẹ́ bá lè rántí, ẹ sọ fún mi, barak something something. Only you hate for the sake of Allah and you love for the sake of Allah. Does Allah hate kèfèrí people? Àwọn tí wọ́n gbàgbọ́ nínú ẹ̀?
Ìbéèrè yín, bí màá ṣe bá yín dáhùn rẹ̀ òun ni pé kì í ṣe pé ẹ pé nísìnyí tí ẹ bá dá nǹkan kan, tẹ bá dẹ́dá, tẹ rò pé ẹ̀yin gangan lọ fọwọ́ yín dá, ṣé ń gbọ́ mi yé? Bó o lẹ́ ṣe kórìíra kan tẹ dá tẹ́ sọ pé ẹ fẹ́ mọ́. That is number one. Ẹlẹ́ẹ̀kejì tí màá tún fi dáhùn ìbéèrè yín ìpè ṣé Ọlọ́run ọba ìpè ṣé ó hate àwọn kèfèrí, kì í ṣe pé ó hate wọn. Naam, níwọ̀n ìgbà tó já sí wípé ẹ máa wò ó tẹ́fì mọ́ pé Ọlọ́run fẹ́ràn àwọn kèfèrí, ṣùgbọ́n níwọ̀n ìgbà tán bá ṣì wà nínú ẹ̀sìn tán wà wọn, Ọlọ́run bò ní tẹ́wọ́ gbà wọ́n ní pẹ̀lú kèfèrí tí wọ́n ń ṣe yẹn. Bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ àwọn kèfèrí òun ni pé, for example nísìn, ṣé ń gbọ́ mi? Ṣé wà pẹ̀lú mi?
Mo wà pẹ̀lú yín, but gbogbo nǹkan tẹ́ ń sọ kò resonate pẹ̀lú mi because mo ti ka Quran. Nǹkan tẹ́ ń sọ is not true.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, màá sọ bó ṣe jẹ́ nísìn. Nínú Islam, wọ́n ní tí mùsùlùmí àti ẹni tó bá jẹ́ kèfèrí tó bá fẹ́ bọ́ sínú Islam, wọ́n jẹ́ ká mọ̀ pé gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀, even though kó pààyàn rí, even though kó ṣẹ̀ kó kó wà everything, gbogbo àwọn bad thing tá a mọ̀ pé kò dáa.
No, point mi kọ́ nìyẹn. Point mi kọ́ nìyẹn. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù sir. Ẹni sùúrù sir, point mi kọ́ nìyẹn. Mi sọ pé kèfèrí yẹn fẹ́ join Islam. Ẹni ní láti understand, not everybody wants to be a Muslim. Kì í ṣe gbogbo èèyàn. For example, èmi ò fẹ́ Christianity.
Tẹ́fì mọ́
Èmi ò fẹ́ Islam. So mo ń sọ kèfèrí, àwọn tí wọn ò gbàgbọ́ at all nínú Allah.
No.
Okay, you know what? To make this easier, ẹ má bínú, ẹ jẹ́ ń gbé àyà wá síwájú wa, àá ka àyà yìí, ẹ dẹ̀ bá wa tú. Ṣé understand? Let's make it easy.
Gbogbo ilé o, àwọn táwọn comment section, mo kí gbogbo, mo kí everybody o. Ẹ jẹ́ ká power tap, ká dẹ̀ repost bá a ṣe ti ń wọlé yẹn.
Okay, Mr. Asoma, Asoma, ẹ má bínú, mi lè sọ orúkọ yín. Ẹ lè bá wa ka àyà tó wà níwájú yín.
Okay. Ọlọ́run bá sọ pé bisimilahi rahman rahim, Ọlọ́run ní qatiluhum alladhina la yu'minuna billahi wala bil yawmil akhir wala yuharrimuna ma harrama Allahu wa rasuluhu wala yudinuna dina al-haqqi min al-dini utul kitab hatta yu'tu jizyatan an yadin wa hum saghirun. Naam, ṣé bá kí máa ń tú ni?
No, to be honest, me really need yín kẹ́ bá mi tú because mo ti ka tafsir yẹn, mo ti get àlàyé yẹn. But ìdí tí mo ṣe mú àyà ìwá sókè ni wípé ẹ̀yin sọ pé Islam ó ń promote, ẹni sọ̀rọ̀ sà, ẹ sọ pé ó promote unity. Ṣe rí pé nǹkan tẹ́ ẹ sọ, hypocrisy wà nínú ẹ̀, because tá a bá ń ka àyà yín, a rí pé ọ̀tọ̀ ni nǹkan tẹ́yin sọ, ọ̀tọ̀ ni nǹkan tí Allah ń sọ. Allah ti sọ níbẹ̀, ó ní pé fight those, ẹni sọ̀rọ̀ sà, jẹ́ land.
Bíbá
Ó ní fight those who do not believe in Allah. So mo wá ń bi yín, ṣé dandan ni kéèyàn gbàgbọ́ Allah? Why does Allah want you to fight people who do not believe in him?
Ọ̀nà ìgbà wo wọ́n fi ní ká bá wọn jà? Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín nù níbi àyà yìí, ọ̀nà ìgbà wo ni Ọlọ́run sọ pé ká bá wọn jà yà yẹn? Ṣé bíbájà ìfi àdá báyàn jà ni àbí bíbájà kéèyàn máa preach fún yàn?
Ẹ sọ fún wa. I I I I I I don't care.
Question
No, tẹ́ bá ń preach fún yàn, ẹ ní láti jà. Fighting and preaching are two different words. No, ẹni sùúrù, ẹni sùúrù. Fighting and preaching is different word.
Naam.
Mi mọ bó jẹ́ toothpick lẹ fẹ́ fi bá wọn jà, bó jẹ́ toothbrush, bó jẹ́ igi, I don't care. Ẹ ti initially sọ pé Allah promotes unity.
Ọmọ Fúlàní, ọmọ Fúlàní ni, ọmọ Fúlàní làpá yìí.
So if Allah if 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 Allah is promoting
Ọmọ Fúlàní.
Mi ò ṣe Fúlàní, Yorùbá ni mí.
unity, ẹni sùúrù, ẹni mi feel bẹ́ẹ̀ ni pé Yorùbá nìyí, but fight is fight. Ẹ jẹ́ máa play semantics now. If Allah is for unity, why tó ṣe ń command àwọn Mùsùlùmí kó lọ bá àwọn tí wọ́n gbàgbọ́ nínú Allah, kó lọ bá a jà? Ẹ explain ìyẹn fún wa.
If it's about unity, why do we see ayah like this?
Ṣé n tí sábàbí tá fi ní ká máa bá wọn jà, òun náà ni wípé tó ìkan balẹ̀ nígbàgbọ́ sí Ọlọ́run ọba lẹ́kẹ́ ọlá láì sàlá àkọ́ nìyẹn. Kí ló kọ́ ṣáwájú àyà yìí? Ṣẹlẹ̀ bá mú tó kọ́ ṣáwájú àyà yìí wá kó di pé àyà yìí wá?
Ẹ jẹ́ àkọ́kọ́ deal pẹ̀lú àyà yìí, máa gbé 9:28 sókè, no wàhálà. Ẹ jọ, ẹ ṣàlàyé.
Ẹ jẹ́
Ẹ tí ì dáhùn question. Ẹ ní sùúrù sà, ẹ tí ì dáhùn question mi.
Naam.
Because torí ẹ mo ṣe bí yín ní beginning, mo ní, does Allah promote unity àbí division? Ẹ sọ pé unity. Torí ẹ mo ṣe ń di ẹpọ̀n yín mú so that I will hold you accountable fún nǹkan tẹ́ sọ. Now, tí Allah bá ń promote unity, we should not be able, kò yẹ ká rí any àyà tó sọ pé ẹ bá wọn jà, àwọn tí wọn gbàgbọ́ nínú mi, ẹ bá wọn jà. Ṣe rí pé ó show insecurity? Ó show insecurity on the side of Allah. Ṣé dandan ni kéèyàn ṣe Islam ni? Mò ń bí yín nísìn.
Kì í ṣe dandan. Ṣé ń gbọ́ mi?
So why fight then tí kò bá ṣe dandan?
Iná mo sọ pé ẹ kọ́ gbé àyà tó wà lókè àyà yìí wá fún mi náà. Tẹ́fì máa kó kìí ṣe dandan.
Màá gbé wá but Màá gbé wá, but remember that kò nípa ilé rẹ o, ó sì wà nínú ìwé yín, no problem.
Àánú kò parẹ́, kò parẹ́.
So àá gbé 9:28 wá fún yín, no problem, no problem.
Ẹ gbọ́.
Assalamu alaikum, Afasamad.
Àyẹ̀sán tó dáa bá wà pẹ̀lú yín.
Now, àwọn people yìí.
Ẹni Alpha, ẹ jọ̀ọ́, ẹ má bínú because ẹ mọ̀ pé a ti ń bẹ́tò lọ, èmi àti bọ̀bọ́ yìí ti ń sọ̀rọ̀, so tẹ bá mute bá ti ṣe tán, kò ní pẹ́ ẹ̀yin adé come in next. Mo mọ̀ pé ń dúró, ẹ jọ̀ọ́, ẹ má bínú, so that màá sáré fi àyà yẹn. 28, ó tún bú àwọn èèyàn ni, ó tún bú ẹ̀sìn ẹlẹ́sìn ni. So ẹ̀ka 9:28 kẹgbọ́, ó tiẹ̀ ti make it worst. Ó ní, "All believers, indeed the polytheists are spiritually impure." Ó ní àwọn polytheists, wọ́n dọ̀tí. So they should not approach the sacred mosque after this year. Come and approach the sacred mosque after ọdún yìí. Ó ní if you fear poverty, táyà yín bá ń já fún poverty, sorry, Yorùbá mi ò dáa, Allah will enrich you out of his bounty if he wills. Surely Allah is all knowing and all wise. Ṣé rí pé ó bú àwọn ẹlẹ́sìn ẹlẹ́sìn níbí báyìí?
Lè cancel unity pátápátá.
Ok. Ọ̀yà, ẹni sùúrù báyìí, ẹni sùúrù báyìí. Ṣé ẹ ti sọ tí yín tán? Ṣé kí n sọ tèmi?
Èmi ti land aeroplane mi, ẹ̀yin take off.
Now, tẹ́fù mọ̀ pé Allah please unity. Now, Ọlọ́run kọ́ jẹ́ ká mọ̀ pé Islam ta wà yìí, ẹ̀sìn tó rọrùn ni, ó ti yín báyìí. Ọlọ́run wí bí àyà kan, bisimilahi rahman rahim.
Allah, Allah, Mr. Man, Mr. Man, Mr. Man. Bẹ́ẹ̀ ṣe ń sọ Bismillah yẹn, ẹ sọ pé Bismi Ọlọ́run. No, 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 no. I'm sorry. Look, even though kèfèrí ni mí, mi ìgbàgbọ́ nínú any gods, but I will not allow you Larubawa people to come and destroy my own culture. As much as tí mo jẹ́ kèfèrí, mo sì respect àwọn Yorùbá people mi. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ practice nìyẹn nínú ilẹ̀ wọn, let them practice it because culture àti ìṣẹ̀ṣe títí wọn kò ní kẹ́ lọ máa pa ẹlòmíì, kò ní kẹ́ lọ máa bọ́mọdé sùn, kò sọ gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn. So you need to be proud of your Allah. So call Allah Allah. Thank you, sir.
Tó Allah sọ́nà ọ̀rọ̀ rẹ̀, ṣẹ́ ń gbọ́ mi, wípé adhaba adhabullahi bí adaikum wa ma ramaita idh ramaita walakinna Allaha rama. Ayé àyíntẹ́bá lè wáyà tí mo wó yìí, that means pé àwọn kèfèrí ló kọ́kọ́ gbówó ogun sáà Nábì sallallahu alayhi wa sallam.
Ẹ fún wa ní tafsir yẹn.
Wípé adhaba adhabullahi bí
Ẹ fún wa ní tafsiri tẹ́ nǹkan ẹni sùn o, Mr. Man, Mr. Man, ẹni sùúrù. Ẹ fún wa ní tafsir. With all due respect, mi like kéèyàn máa gbé tafsir títí ẹ wá. Kèfèrí ni mí, but I am respectful enough. Máa lọ gbé tafsir àwọn scholars yín wá. Ibn ẹ̀yin ò ń ṣe Ibn Kathir, ẹ̀ ń ṣe Ibn Abbas, ẹ̀ ń ṣe Jalalain. Bring any scholar tó agree pẹ̀lú yín. Ẹ jọ̀ọ́, tá a bá ti ń tú àyà in Islam, kò yẹ kẹ́ máa tú àyà with your own understanding. Torí ẹ̀ la ṣe ní tafsir. You understand?
Ọ̀dà, ẹni sùúrù. Ṣé ẹ kàn ṣáà ń gbé mi láti ibì kan dé ibì kan? Mi ò mọ bí tí mo ti fẹ́ yọ sẹ́yìn gan. Ẹ farabalẹ̀ fún mi kí n sọ̀rọ̀. Ẹ̀yin kàn ṣáà torí mi ò like máa báyàn fa ọ̀rọ̀ púpọ̀. Now, ṣé ìgbà tí mo mọ̀ pé ẹ ti wá tafsiri yìí pé tó ànábì kú láti, ẹ ṣáà gbọ́n pa ẹ̀ pé ànábì kú láti Mẹ́kà, ó lọ sí Mẹ́dínà, àbí? Ṣé ẹ gbà bẹ́ẹ̀ àbí? Ṣé ẹ gbọ́ nínú tafsiri àbí nínú Quran?
Ṣé mo pẹ́ yín lẹ́ni kí n gbé àyà yìí wá? Ẹ ṣàlàyé ẹ̀kẹ́dẹ̀ fún wa ní tafsir tó back yín up. Simple.
Ayé eléyìí tí mo fẹ́ kẹ́ ẹ mú wá yìí, tí mo ní kẹ́ ẹ mú wá yìí, mo fẹ́ fi jẹ́ kẹ́ ẹ mọ tí àyà yìí ń bá bọ̀ wá. Ó ti yín báwọn àbí? Wípé àwọn gèfèrí gẹ́gẹ́ ní kọ́kọ́ bá àwọn mùsùlùmí jà.
Ó yẹ yín báwọn, Ọlọ́run fi ní kẹ́ ẹ dájú ìjà kọ wọn.
Ẹ prove ẹ.
Kí n prove ẹ àbí?
Ẹ prove ẹ. Yes, ẹ gbé ẹ prove ẹ. Because I don't know how this ayah is about fighting. It's not even about fighting. Ó ní pé all believers, ó ní àwọn kèfèrí, àwọn polytheists, àwọn tó gbàgbọ́ ní more than one God. Ó ní pé they are spiritually impure. So me mo, I don't know why tẹ́ pé ogun ni gbogbo yín lẹ ṣe máa ń try láti defend. Oh, ogun, wọ́n ń ṣogun gbà yẹn ni ogun. Anobi is always at war. Àti mọ̀ yẹn tẹ́lẹ̀, jagunjagun ni. He was a general, he was war criminal là ń pè wọ́n. Ṣé understand? Ayah yìí is got nothing to do about ogun. Ẹ mú ẹ̀rí yín wá. Thank you very much. Tẹ́ ẹ bá ní answer, mo lè respect yín. Sometimes it's good to say, "I don't know." Mo respect, kì í ṣe pé mo máa rẹ́rìn sí yín ẹ mọ̀. No, "I don't know" is also an answer. Kẹ́ tó máa defend nǹkan tẹ́ ẹ mọ̀.
Ìyá wa, ẹ kú ètò. Àṣírí ti tú níbi bẹ̀ yẹ cause ẹ mọ̀ nǹkan tó máa bring about unity. Báwo ló ṣe máa kébè kan ní káwọn kan tó máa ká máa gbà kọjá bí ká máa approach, ká máa dìbẹ́ rárá? Ṣe mọ̀ pé ìyẹn gan lásán gan nǹkan ni. So àfa
Even, Mr. Adeleke, eni àwọn non-Muslim ò lè dé Mecca. Isn't that right? But tẹ́ bá lọ sí Italy, tẹ́ bá lọ sí Rome, ibi ti Christian, anybody can enter there. Anybody. But with Islam, for Muslims only. Ìyẹn gan, ó ti show pé division wà. So I don't know what this boy is talking about.
Ẹ̀yin àfáà tẹ́ bá wà sálẹ̀, tẹ́ bá fẹ́ wá ran ọmọ ìyá yín lọ́wọ́ ní ẹ̀sìn Islam, ẹ̀yin náà lè tẹ hi so káyè ti gbé yín sókè. Ẹ̀yin àfáà tẹ́ bá fẹ́ ran mùsùlùmí ọmọ ìyá yín lọ́wọ́ tó wà lókè, bóyá ẹlẹ́rìí kan tó pamọ́, so ẹ lè tẹ hi àbí kẹ́ tẹ one, so láti support wọn.
But one struggle there. He's struggling with the answer. Torí ẹ̀ mo ṣe bí wọ́n ní clarifying question wọ́n yẹn, clarifying question yẹn ní beginning. Mo ní Islam, is it for unity or is it for division? Ẹ dẹ̀ sọ pé unity ni. Ká ní wọ́n ti sọ division, à ní máa ṣe gbogbo eléyìí. Ṣe understand? But mo fẹ́ prove ẹ pé nǹkan tẹ́ ń sọ bó ṣe rí kọ́ nìyẹn nínú Al-Qur'an yín. Ẹ jọ̀ọ́, ladies and gents, mi kí n má parọ́, gbogbo yín tẹ́ wà ní comment section, a máa fún yín ní Sharia punishment, 100 lashes, 100 lashes, because you people are not tapping the screen. Likes yẹn low for 652 people. Ó yẹ ká ti dé almost at least 300K. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap ká tó lash yín 100 lashes each for every single one of you.
Ṣé ẹ gbẹ́rìí ni?
So a máa a máa gbọ́ ẹ̀rí yín, bàbá àfáà.
Ṣé ẹ gbẹ́ mú ti yín wá nísìn? Ah, ma.
À ń dúró dè yín ni.
So àwa tá a bá jẹ́ mùsùlùmí, tá a bá fẹ́ ran, ẹ ṣe sùúrù àfáà, tá a bá fẹ́ ran àfáà wa lọ́wọ́ pẹ̀lẹ́rìí tó bá ti ń sọ, in case kí wọ́n máa wá jìnnà jìnnà, ẹ ṣe hi.
Ẹ òun
Mo ti gbé nìkan sókè. Tẹ bá sì kù, ẹ sì send request àbí kẹ́ ẹ tún ṣe hi. Mo ti gbé gbogbo yín bọ̀, ẹ̀yin kalẹ̀ wá o. So tẹ bá máa gbé àwọn èèyàn wọlé padà, so ẹ̀yin lè send hi kí ẹ ràn wọ́n lọ́wọ́ lọ́wọ́ ṣèyí kí wàá mi báyìí o. So ẹ tẹ̀síwájú, ìyá wa.
Mr. Asomaj, tẹ bá ti kúrò lórí app, a lè gbọ́ yín. So tó bá jẹ́ pé ẹ̀ ń sọ̀rọ̀ right now, àwa ò ní gbọ́ yín o, but ẹ̀yin máa gbọ́ wa. Bí TikTok ṣe ń ṣiṣẹ́ nìyẹn o, àwa kọ́ la ṣe. So tẹ bá ti kúrò lórí app yìí, a ní lè gbọ́ yín mọ́ sà.
Ó yá ẹ, yes ma, ó yá, ẹ lọ sọ́wọ́tò Ali Imran báyìí bí n ṣe bá ń sọ yìí, ẹ gbé jáde sójú tap screen báyìí.
No, Tafsir, no, tafsir ló yẹ kẹ́ ẹ mú wá.
Ali Imran.
Àti ìdọ́rọ̀ ẹ jọ̀ọ́, ẹ má don't rush me to another ayah. Ṣé mo pé mo ti kọ́kọ́ gbé kan wá? Ẹ sọ pé no, ní pé ká wo the one before. So tafsir eléyìí, because eléyìí lẹ fi claim pé wọ́n ń jagun o, wọ́n ń ṣe gbá o, wọ́n ń ṣàwò. Ẹ mú explanation eléyìí wá ká tó lọ sí another ayah. Ẹ jọ̀ọ́, ẹ má play me like a game.
So ṣé kí n máa explain eléyìí àbí?
Ẹ mú tafsir wá tó back me up.
Ṣé ń gbọ́ mi?
Ẹ̀yin lẹ kọ́kọ́ sọ pé ogun ló ń jà ń bí báyìí, so ẹ mú tafsir wá tó fi hàn wá pé ọ̀rọ̀ ogun ni. Ṣe understand? Tẹ́ ẹ bá lè yọ lórí screen yín, ẹ fún mi lórúkọ ẹ, èmi máa bá yín yọ. I'm your admin for tonight.
Ipe Intent tí a sọ ní pé ṣé unity gẹ́gẹ́ ní Islam gbé àbí kò gbé unity wá? Mo sì fàyè ká ẹ̀ mọ̀ pé unity ló gbé wá, pé àwọn gẹ̀fẹ̀rí ló kọ́ yọwọ́ ìjà sí wọn. Àkọ́kọ́ tí mo kọ́ fẹ́ dáhùn, ẹ̀ jẹ́ kí n dáhùn ẹ̀yìn yẹn nìyẹn. Ó ti yín báyìí. Ẹlẹ́ẹ̀kejì tẹ́ ń try láti sọ pé kí n gbé tafsir àyà yìí wá.
Ó yẹ ẹ prove ẹ, ẹ prove ẹ, ẹ prove ẹ.
Tó ẹ lọ ọ̀ya ẹ lọ lè gbé.
Because èmi rántí àwọn ẹni sùúrù, ẹni sùúrù, àwọn Quraysh, àwọn pagans yẹn, they were living peacefully. Anobi ló lọ destroy àwọn gods wọn. You know that story. Anobi ló lọ destroy nǹkan táwọn ń ṣe. So you cannot tell me pé kèfèrí ló begin. No.
Ànábì etí déngbà yẹn, ẹ tún lè confirm.
So tanobi ò bá ti dé, ta ló wá ń gbógun, ta ló wá ń gbógun jà if Anobi was not here?
Ànábì etí déngbà yẹn lọ́dún.
Bro, please, it makes sense now.
Ọlọ́ Ah, ah, ẹ gbọ́, ẹ lọ lè gbé àmta ọkọ ifá, ẹ lọ lè gbé jáde nínú Quran, ẹ wọ́ eyín yẹn jáde.
Mr. Man, can we do this one at a time? I No, Mr.
Alamta ọkọ ifá.
Man, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹni sùúrù, ẹni sùúrù.
Alam
Ẹ kọ́kọ́ bá mi deal pẹ̀lú àyà yìí.
Naam.
Ẹ̀yin lẹ ní kí n gbé àyà yìí wá síta. Ẹ̀yin lẹ request àyà yìí. Ẹ bá wa ṣàlàyé ẹ̀.
Ọ̀ya.
Ó ní all believers, the polytheists are spiritually ẹ bá ẹ jọ̀ọ́ náà, ẹ má stress me.
Àyà yìí sọ pé ọ̀ya, ẹ máa gbọ́. Okay.
Ọlọ́run sọ bí àyà yìí, Allah sọ pé bí àyà yìí pé àwọn tán ní ipe ikú òun kò gba àwọn tán nígbà pẹ̀lú Ọlọ́run ọba àlá, ipe gbogbo àwọn tí wọ́n nígbà gbọ́ náà Ọlọ́run, ipe ẹ̀gbin ni wọ́n, ipe wọn sì gbọ́ súnmọ́lé Ọlọ́run ọba. Oyè yẹn báwọn lẹ́yìn ìgbà táwọn Ọlọ́run bá ti fọ́ mọ́ tán.
Àfà ilé àlá, ẹ mọ̀ lọ Ọlọ́run bíbá, ẹ mọ̀ nìkan ṣẹ́rí tẹ́ bá ṣe follow rule and regulation wa, program wa máa lọ smoothly.
Náà.
Nǹkan tá a fi wà níbẹ̀ gẹ́gẹ́ lẹ́ ń ṣe yẹn, Allah, Allah is Allah.
Ilé àlá.
Ẹ mọ̀ fi Ọlọ́run kún.
Ọ̀ya.
Ẹ ṣe.
Ọ̀ya, ẹ̀hẹ́, Allah sọ pé lẹ́yìn ìgbà tí àwa Allah ti fọ́ mọ́, ipe tẹ́ bá wá ń bẹ̀rù ipe àwọn Ọlọ́run, ipe àwa Allah, oyè yín báwọn, ipe àníkàn yín lọ́wọ́, àwọn Ọlọ́run ọba á rọ̀ yín lọ́wọ́ nínú ọlá wa, ipe àwọn Ọlọ́run ọba sì ní ọba tó
Fà ẹ̀yin náà gbọ́n kan tẹ́ ń ká náà. Ẹ̀yin àwọn ọlọ́run mélòó nílẹ̀ Yorùbá? Ọlọ́run ẹ̀yọ̀ kan péré ló wà.
Àwọ
Àwọn ọlọ́run ta ni?
Àwa ọyẹ, ẹni sùúrù, ẹni sùúrù, ibi níbi èyí wọ́n jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ̀ mọ̀. Ọ̀dà tẹ́ bá fẹ́ wọlé ẹnìkan nísìn, tẹ́ bá kanlẹ̀kùn kókókó, ta ló sọ̀rọ̀? Kílẹ̀ wí tó sì jọ pé ẹnìkan ni kílẹ̀ wí tẹ́ bẹ́. Àwa tí mò ń lò yẹn kì í ṣe pé mò ń fi ń lò fún èèyàn púpọ̀. Ẹ sọ pé àwa ni èèyàn kan yóò sì wà lẹ́nu ọ̀nà bí tààfíìmù náà sì yìí.
Ẹnìkan ìjà àwàdé ní Yorùbá, bàbá mi, ẹnìkan kì í já àwàdé. Ilẹ̀ Yorùbá, Ọlọ́run ẹ̀yọ̀ kan ló wà.
Ọ̀yà.
Ẹ máa tún ìsọ̀rọ̀ yìí. Àwọn àlá tí bá láwọn àlá, you are correct, because àlá yìí ṣe ẹyọ kan, wọ́n pọ̀. So Àwa mọ̀ lọ́dọ̀ tàwa, àwa mọ̀ àmọ̀pá àlá kì í ṣe ẹyọ kan.
Àlọ́ ọ̀yọ̀ kan ló wà, àlọ́ ọ̀yọ̀ kan ló wà.
Gbogbo sìgìdì yẹn pátápátá làlá ń bá tó bá ti lo àwọn tó bá ti lo wí àwọn tó ń bá wí yẹn ń pe ara rẹ̀ pẹ̀lú àwọn sìgìdì tó wà ń bẹ̀ yẹn náà ni.
Ọ̀yà, ẹ jẹ́ ẹ jẹ́ n fún yín ẹ jẹ́ kí
So ẹ máa lo àlá kó lè bá yé wa, ẹ má wulẹ̀ fi Ọlọ́run kún.
No. Ọ̀yà.
Kì í kò sí nǹkan tó já àwọn Ọlọ́run.
Ẹgbẹ́ ọ̀yà ní tí mo fi sọ fún yín pé Ọlọ́run kàn fi ń gbé ara rẹ̀ tóbi, kọ́dà ẹ̀yin náà máa fún ẹ máa lò fúnra yín tẹ́ sọ pé àwa Ọ̀yà ní sùúrù.
Àwa ṣe rí ẹ mọ Ọlọ́run ò ní láti gbé rẹ̀ tóbi. Àfà, ẹ kí n sọ nǹkan fún yín bíbáyìí.
Náà.
Ọlọ́run ọba Olódùmarè kò ní láti gbéra rẹ̀ tóbi. Kò sẹ́ni tó tó already.
Kò ní láti gbé ara rẹ̀ tóbi. Ọba ó ti tóbi already now.
Kò nídìí. Ó ẹ ti gẹ́ẹ̀tì ẹ̀.
Ọ̀yà tẹ́fì mọ́ pé Ọlọ́run, ọ̀yà tẹ́fì mọ́ pé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni. Ọlọ́run ní kúl, ìyá Ànábì sọ pé huwa Allahu.
Àwọn sẹ́ni àní ẹ máa lo àlá, ẹ má wulẹ̀ fi Ọlọ́run kún. Ẹ jẹ́ kí ètò àkọlù bá a ṣe ń sọ yẹn. Tẹ bá ti lo ṣé ojú àlá ń tì yín ni.
Ọ̀yà sọ pé Ó ti mọ́ra ni, ẹ má bínú ẹ pé ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ là wà.
Ẹ jẹ́ ẹ control rẹ̀. Ṣé rí ìdí tá a fi wà níbẹ̀ gangan nìyẹn, kẹ́ ẹ control rẹ̀.
Ọ̀yà.
Ẹ ṣe, ẹ ṣe, ẹjọ́ ẹ lo àlá ọ̀kẹ́ ó yẹ à ń gbádùn yín.
Ọ̀yà. Kúl Ìyá Ànábì sọ pé huwa Allahu, ipe àwọ, ipe àwa, huwa Allahu, Ọlọ́run bá tó ń jẹ́ sọ fún huwa Allahu, Allahu ni ọ̀kan ṣoṣo nu. Oye báwọn dọ̀mí wò pé
Fà mo màá like kí ká bá yín ṣe program kí á jẹjọ ní better conversation. Tẹ́ bá ti lè bá mú wa ṣe dédé follow rule wa.
Ọ̀yà náà.
Tí bá ṣe mistake pè yín lórí burúkú nísìnyí, tẹ́ bá ní àkété pè mí lórí burúkú, máa ní ẹ má bí mi ní sọ bẹ́ẹ̀ mọ́. Tí bá tún wá sọ bẹ́ẹ̀, definitely mọ̀ mọ̀ mọ́ nìyẹn.
Ọ̀yà.
So ẹ kàwé, ẹ dẹ̀ ka Quran.
Ọ̀yà.
So ẹ jẹ́ ká lo sense wa, ẹjọ́ ẹ follow rule wa, ẹ jọ, mo fi alábẹ̀yìn, ẹ ṣe.
Ashe Orisha, the thing is, kíní tí ń wà frustrating because engage accordingly.
Ọ̀yà.
Ẹ sọ wípé Islam is about unity. If Islam was about unity, why is he commanding people to fight those who don't believe in Allah?
Now.
Ẹ down now. Okay, nǹkan tẹ́ sọ kẹ́ dá padà kẹ́ sọ pé no, Islam is not about unity. Ẹ jọ̀ọ́, ẹ answer question yìí now. Ẹ jọ̀ọ́ sir, ó ń frustrate me.
Islam is about unity once again, and I still stay on it.
Does it tell you to fight?
Allah asks us to fight to protect Islam from the gates of what? Of those people that no have belief in Allah. Number one is when
What am I going to do? What am I going to do to Allah?
Allah say, Allah, when you remember,
No, ẹ mo ń lọ́ra mi, ẹni sùúrù, mo ń lọ́ra mi fún example. Ẹ sọ pé to protect Islam. What am I going to do to Allah and Islam? Kí ni mo wà capable of? Ṣé mo máa lọ pa Allah ni? Ṣé mo máa gbógun tì í ni?
Because those people, because Because those people that don't have belief during that time, they are killing those people, they are killing the Muslim.
Ṣé mo máa lọ destroy Kaaba ni? Ẹ sọ fún wa. Ẹ prove ẹ.
Before then, when you are okay, go and check Surah Ali Imran, verse 21. Go and check it and bring it out here. Let us see it.
Ashe Orisha, Mr. Adeleke, I would like to move on to the next person.
Ẹ lè jẹ́ ká fààyè pọ́ọ̀sì náà pọ́ọ̀sì.
Ẹ jọ, yeah. Kíní ó ń fún mi ní headache. Wọ́n ti mi mọ̀ bóyá Islam máa ń destroy IQ àwọn èèyàn because mo bí yín, ẹ sọ pé something no, ó máa ń destroy. No, it's true. Àwọn scientists ti gbé jáde. Religion destroys the critical thinking. Nǹkan tó ń ṣẹlẹ̀ right now nìyẹn. Ẹ ń sọ, ẹ ń contradict ara yín. Islam is about unity, but we have to fight those who don't believe in Allah so that we can protect Islam. Ṣé ń gbọ́ra yín?
Kò wá unity nìyẹn náà.
Ah, ẹ jọ, ẹ jọ.
That's
Agbárí yẹn ti lọ, ẹ jọ, ẹ drop.
Ok, ẹ jẹ́ ká àwọn àfáà mi wá ń sálẹ̀ ẹ̀ lálọ́kọ̀ wọlé nù Aláwọ̀ àti bàbá Aliami.
Ẹ jẹ́ kí àlè Anan kó.
Ok, bàbá wa, ẹ tán mic, àfà, ẹ tán mic.
Náà mo ti tan mic.
Adeleke sọ̀rọ̀. Bàbá Adeleke, ẹ bá wọn sọ̀rọ̀.
Ṣèyí kí ẹ ti dán ni.
Èmi bọ̀bọ́ yẹn ni mo dán pẹ̀lú next customer.
Ó yá, ó yá. Ẹ gbóhùn sókè, àfà Ṣèyí kí wà pẹ̀lú yín.
Now, kí ni nǹkan tẹ́
Fáwa, ẹ kalẹ̀.
Ẹ kalẹ́ mà.
Ṣé ẹ fẹ́ continue níbi báyìí àbí kémi bí ní new set of questions?
Ah, èyí tó bá mú inú méjèèjì.
Okay, now a máa ń gbọ́ according to Islam ní pé Anabi Muhammed sallallahu alayhi wa sallam, òun ni best àpẹẹrẹ, òun ni best, sorry, best example fún gbogbo humanity láti tẹ̀lé. True or false?
Ẹ kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́.
Kò sí rọ́ńbẹ́. Now, ṣé mọ̀ pé tẹ́ bá make irú claim tó tóbi bẹ́ẹ̀ yẹn, ó yẹ ká tiẹ̀ ní right láti lọ check ayé ẹ̀. Let's look at his life so that àwa determine pé ṣé lóòótọ́ ni o ká tẹ̀lé bọ̀bọ̀ yìí àbí ká má tẹ̀lé bọ̀bọ̀ yìí. Is that fair?
Ẹ.
That's fair, right? Because okay, imagine pé ẹ sọ pé Sheikh Yonyash is the best example for humanity. At least ó yẹ kẹ́ ẹ lè kà nípa life mi, ẹ rí lóòótọ́, okay, she's a good person or she's a bad person. Is that fair?
Madam, just go straight to the point, ma.
Answer the question.
Let's go straight to the point.
Can you answer the question? We're having a conversation.
Which question, ma?
Mo ní tí ẹ bá make a claim pé Anobi is the best àpẹẹrẹ, best example to follow. Mo sọ pé ṣé a ní right láti lọ ka ìgbé báwo ló ṣe ń sọ náà, ayé ẹ̀, bó ṣe live ayé ẹ̀, gbogbo nǹkan tó ṣe, ká wá fi wò ó lóòótọ́ pé aha, òun ni best example lóòótọ́. Mo ní ṣé yẹn wà fair, at least ká lọ ka nípa life ẹ̀.
Ma, So àkọ́kọ́ ni pé we do not claim it. It's not that we are claiming it. That's how it is. That's the fact. That's the reality. So tẹ bá fẹ́ béèrè nípa àbí nǹkan tẹ fẹ́ ṣe findings nípa ànábì. So fàlẹ́lá alhamd. Ẹ ṣe findings nípa ẹ béèrè nípa anything. So bóyá jẹ́ nìyẹn.
Okay, so èmi, number one issue mi pẹ̀lú Anobi, èmi ní problem pẹ̀lú Anobi tó bá Aisha sùn at the age of 9. According to narration yín ta ní, Anobi was 54 years old ìgbà tó dó Aisha at the age of 9. Nílùú táwa wà, PDFR ló máa ń pè, àrùn ọpọlọ ni wọ́n dẹ̀ máa ń arrest àwọn ọkùnrin. Ẹni tó bá ti mú ọbọ̀mọdé ṣe kí ni ọbọ̀mọdé ṣe gbá, wọ́n máa ń lock yín up ní prison ni. Now, ṣé ẹ lè bá wa sọ fún wa, ṣé ìwà tó dáa ni àbí ìwà tí kò dáa ni kí àgbàlagbà 54 máa enter òbò ọmọ kékeré 9 years old?
Naam, ẹ ṣe. Àkọ́kọ́ ni pé ẹ lè ní issue pẹ̀lú ànábì torí ẹ bá ànábì láyé, ànábì ò sì bá yín. So kò sí nǹkan tẹ fẹ́ ní issue pẹ̀lú ẹ̀. Ó dàbí kẹ́ máa bínú sẹ́ni tí ẹ rí, kẹ́ wá nínú bí yín. So ẹ ní issue pẹ̀lú ànábì. Ìṣẹ́dá kẹ́ ní issue pẹ̀lú ra yín àbí kẹ́ ní issue pẹ̀lú nǹkan tẹ kà. So number one nìyẹn. Number two ni wípé ẹ máa gbọ́ Ṣe máa jẹ́ kí n sọ̀rọ̀ àbí báwo?
Ẹ answer question mi o, ẹ answer question tí mo kọ́kọ́ bí yín o. Máa repeat, mo máa repeat question mi, mo máa repeat question mi, mo máa repeat question mi, mo máa repeat.
Ẹ má jẹ́ ẹ má ti ọ̀rọ̀ sí mi lẹ́nu, ẹ má ti ọ̀rọ̀ sí mi.
I am going to repeat.
Question yín ti yé mi.
Shut the fuck up. Shush. I'm going to repeat my question. Anobi bá ọmọdé 9 years old sùn. Good or bad behaviour? Ẹ dẹ̀ máa explain. Ẹ dáhùn question mi náà. Ṣé ẹ lè dáhùn question mi?
Àfáà, ṣí mic yín, mo ti send the invite sí yín, ẹ tẹ́ òkè.
Mo ti ṣí mic mi, ṣe bá jọ ń sọ̀rọ̀ látàárọ̀ ni.
Wọ́n ní kẹ́ ẹ dáhùn ìbéèrè àwọn yẹn.
Ṣé máa answer question or not?
Lọ́nà mo níṣẹ́ lè mú proof wá ibi táìṣà ti sọ fún rẹ̀ pàánà bíi bóun sùn lọ́mọ 9 years, pàánà bíi dẹ́wà 54 years old nígbà yẹn.
Okay, ẹ jẹ́ ń gbé síta.
Gbogbo ilé, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká repost. Bá ṣe àti pọ̀ àti wọ 700, ó yẹ kí repost wa yẹn ti wọ bí 500. Gbogbo ilé, so àwọn tá a bá dẹ̀ jẹ́ àáfà, tá a bá ti fẹ́ máa ran àwọn ọmọ ọ̀yá wa lọ́wọ́, ẹ jẹ́ ká máa ṣe hi, ká send the request, so a máa lè ráyè create space láti gbé wọn wọlé. So ẹ ṣe, gbogbo ilé, ẹ jẹ́ ká power tap. So àáfà tá a bá ti béèrè question lọ́wọ́ yín tí ò bá yé yín dáadáa, tó bá yẹ kí yìnbọn náà bá fi sọ, ẹ jẹ́ ká mọ̀, so ká lè bá fi Yorùbá tún gbé kalẹ̀ dáadáa kó lè bá yé. Àáfà, ẹ ṣe gbọ́.
Báwa kà ó ní mo ti gbé sójú screen yẹn. Ẹ ti béèrè fẹ́ rí, èmi ti mẹ́rin wá. And secondly, tèmi náà bá bí yín fẹ́ rí, make sure you are ready to provide evidence. Al-Anam hadith yẹn nìyẹn, Sahih al-Bukhari 5134, narrated by your mama Aisha, that the Prophet married her when she was 6 years old and he consummated his marriage when she was 9 years old. Hisham said, "I have been informed that Aisha remained with the Prophet for 9 years till he passed away, till he died." Okay? So, Mr. Al Anam, that is my first evidence. Ẹ bá wa sọ̀rọ̀ sí.
Mute mic yín o, ṣe máa ní láti unmute tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀ sá.
Hadith tẹ send wa.
Gbọ́ yín o, voice yín ti lọ.
Wàhálà ti wà báyìí o. Ṣé ń gbọ́ mi gbogbo lé? Àgbọ̀ àfa o.
Ń gbọ́ yín o, àṣẹ.
Agbọ́rọ̀ hadith tẹ send yìí, so hadith yẹn kọ́ hadith da'ifun jiddan. Ṣé mọye category tádìsù pín sí?
Ẹ lè prove pé da'if ni hadith yìí.
Ṣé mọ category tádìsù pín sí? Kí ló ń jẹ́ hadith da'if?
Daif means it's weak, Hassan means it's good, Sahih means it's authentic. Tẹ́ bá dẹ̀ notice, tẹ́ bá lajú dáadáa, Sahih al-Bukhari ni mo gbé fún yín, so orúkọ yẹn ti wà ní already. It is very much authentic. Tẹ́ bá sọ pé Daif ni, ẹ máa need láti prove it because gbogbo àwọn four imams yìí ni mo máa gbé jáde because ijma ti wà lórí issue yìí, so you can't run away from it. So ẹ prove pé Daif ni. Thank you, sir.
Ṣé tá a bá sọ̀rọ̀ oyè yín à sọ̀rọ̀.
Àgbọ̀n yín o, microphone yóò fà mí, mọ̀ bóyá ẹ wà ń ta ni ẹ súnmọ́ mic dáadáa, ẹ jọ sà.
Àwa búra wa.
Ìbú yín, mo kàn ní kẹ́ prove pé Daif ni.
A gbọ́ wọ́n fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀. Ẹ má máa lo harsh language pé tá a bá lajú yín dáadáa.
Don't tell me how to speak. Ẹ jọ, ẹ bá wa prove pé Daif ni.
Others like that. So ẹ má máa
Ẹ bá wa prove pé Daif ni.
Don't be arrogance.
Ṣé àfa ìkọ́là ń gbóhùn wọn látàárọ̀ ni tó wá di pé òun wọn lọlẹ̀ báyìí?
Ẹ bá wa prove pé Daif ni.
Arrogance against each other. So
Àfa, ẹ pa fóònù yín kẹ́ tó tàn.
I'm not being I'm not being arrogant. Ẹ prove ẹ pé Daif ni. I'm not being arrogant. Ẹ̀yin lẹ béèrè. It's because mo wà confident in my argument ni. Ìgbà tí mo sọ pé Aisha fẹ́ Ànábì, kì í ṣe pé ìdí mi mo ti yọ̀ náà. Mo mọ̀ pé ẹ̀rí wà. Ijma, scholarly consensus wà lórí age Aisha. So tẹ́yìn bá ń sọ pé Daif ladith yìí, ẹ need láti prove ẹ bó ṣe Daif fún wa. Ẹ ṣé sà.
Bó ṣe dọ̀ yín fún eléyìí. Àkọ́kọ́ ni pé Mu'allif
Àgbọ̀n yín o, Mr. Anna, mi mọ̀ bí tẹ́yìn fi fóònù yín sí ní ìsìn. Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè, ẹ come closer to the mic.
Ẹ̀ka àfà.
Ẹ gbọ́ Ẹ gbọ́ tó bá yìí jẹ́ bẹ́ẹ̀ kí n
Ṣéèkì.
Ẹ yọ earpiece tẹ́ ń lò kẹ́ ẹ sọ̀rọ̀ sí fóònù.
Bóyá earpiece lẹ́ ń lò, ẹ disconnect ẹ, àgbọ̀n yín.
Mi ò Mi ò lo earpiece, mo wà pẹ̀lú yín báyìí.
Ṣe rí comment section, wọ́n ní kẹ́ sọ̀rọ̀ sókè, kì í ṣe pé mò ń try láti wà funny. Àgbọ̀n yín lóòótọ́ ni.
Àfa, ẹ mọ́ dì respect àwọn tó wà níbí báyìí. We are more than 700 then àwọn tó tún stream platform wa, different different platform. Ẹ jọ̀ọ́, ẹ má disrespect wa, ẹ bá wa sọ̀rọ̀ gidi. Ẹ lè mọ́ mú àwọn èèyàn fẹ́ bá wa sọ àwọn ṣéèkì yẹn àmọ́ wà ń sálẹ̀ náà. Ẹ àti wá fún yín time, ẹ tún sọ̀rọ̀ rẹ́rẹ́rẹ́. Ẹ sọ̀rọ̀ sókè náà.
Ta ló ń sọ̀rọ̀ rẹ́rẹ́rẹ́? Ṣé ẹ gbọ́ nǹkan tí mò ń sọ báyìí?
Àti gbọ́ yín nísìn.
Láì láì sí pé gbé nǹkan sẹ́nu.
Ṣé ẹ gbọ́ nǹkan tí mò ń sọ àbẹ́ ẹ gbọ́?
Mic yín ti clear nísìn. Mo gbé Sahih al-Bukhari wá fún yín, ẹ sọ pé Doif ni.
Now, so ọmọ wà Ọmọ wà pẹ̀lú mi, so reason why nìyẹn.
Ṣé ẹ lè prove ẹ?
Ẹ ṣáà ń gbóhùn baby. So
Àgbóhùn baby kankan.
Hadith tẹ sọ yẹn, ẹ gbóhùn baby báwo? Hadith tẹ mú wá yẹn,
Wàláhì, àgbóhùn baby.
Hadith tẹ mú wá yẹn, so hadith da'if ni, so bí yẹn ṣe jẹ́.
Ẹ prove ẹ pé Doif. You can't just say it.
So It's not ṣé mo tán pè ní it's not hadith yẹn, it's not tó da'if ni.
Ẹ prove ẹ pé Doif.
So and again, ẹ jẹ́ n sọ fún yín pé wá ń sọ Bukhari, ẹ máa gbọ́.
Ẹ prove ẹ, ẹ prove ẹ, ẹ prove ẹ, ẹ prove ẹ, ẹ prove ẹ. No, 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 ẹ prove ẹ. Ẹ gbé nǹkan sórí screen tó fi hàn wá pé Doif ni.
Ẹ jẹ́ ní ẹkọ̀ gbogbo ẹ̀yin náà lẹ́ ń gba wájú, ẹ̀yin lẹ́ ń gbẹ̀yìn. Tẹ bá fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ èèyàn, ẹ máa jẹ́ kẹ́ni yẹn sọ tẹnu ẹ̀ tán kẹ́ tó sọ lé. Kò ní pé kẹ́ni yẹn máa sọ̀rọ̀ kẹ́ máa sọ lé wọ́n ṣe báyẹn sọ̀rọ̀.
Ẹ bá wa prove Doif hadith yìí because èmi ti sọ fún yín pé ijma wà lórí ẹ̀.
Ẹ máa jẹ́ tẹ bá fẹ́ tẹ bá fẹ́ kí n sọ, ẹ máa jẹ́ sọ délẹ̀. Kò ní pé kẹ́ á máa tún gbẹ́nu à ń sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀, ẹ̀yin tún ti ń sọ̀rọ̀ lé. So ẹni tẹ́
Ẹ lọ tap in the comment section. Thank you very much. No time for time wasters today. ATM Alaji, ẹ jọ̀ọ́, hadith tá gbé wá síwájú wa, Doif àbí Sahih ni? Irọ́ pọ̀.
Yeah, mi mọ reason ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá, àtẹ̀yìn tẹ́ bá jẹ́ mùsùlùmí. Mo believe pé ó yẹ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ tún ayé ṣe ni. Kò yẹ kí a tún máa ba ayé jẹ́. Tá a bá gbé nǹkan jáde tí ò yé wa, tá a bá ní kẹ́ ẹ kà á, ó yẹ kẹ́ ẹ bá wa kà á, kẹ́ ẹ dẹ̀ sọ òdodo fún wa. Ẹ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbálá ayé. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Egypt, ẹ wo Morocco, ẹ wo Algeria, ẹ wo Tunisia. Ìlú mélòó la fẹ́ kà? Ẹ wo Libya, ẹ wo ilẹ̀ Haúsá tó wà lọ́dọ̀ wa ń bí. Wọ́n máa ti fi Islam, àwọn Fúlàní máa ti fi Islam, wọ́n máa ti take over country wọn mọ́ wọn lọ́wọ́, wọ́n máa ti gbalẹ̀ wọn. Gbogbo àwọn governors wọn, àwọn títí dé orí àwọn emirs wọn, àwọn Fúlàní máa ló ń jẹ́ ẹ̀. Nǹkan yìí la fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Nǹkan yìí la fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Yẹn àfa yìí, ẹ sọ òdodo. Ẹ má jẹ́ ká ba ayé jẹ́, ẹ má jẹ́ ká ba ayé. Sọ òdodo fáwọn èèyàn.
But ẹ̀yin tẹ́ wọ́n tó bá wá wà pẹ̀lú wa, tó bá jẹ́ ọmọ Yorùbá, anything tá a bá sọ ń bì, ìwọ náà lọ yẹ̀ wò fúnra ara ẹ, lọ research fúnra ara ẹ, because majority àwọn àáfàá yìí is now glaring pé àwọn people yìí, Fúlàní ni wọ́n, because tí wọn ò bá kí n ṣe Fúlàní, they would surely tell us the truth. Báwo la ṣe máa gbé nǹkan jáde tó jẹ́ confam, tó jẹ́ sọ̀hí, tẹ́ máa sọ pé irọ́ in the first place? Báwo la ṣe máa pe àdìtì kan tẹ, báwo la ṣe máa pè ní irọ́ tí kò ṣe pé àwa la kọ́? The moment tí any àdìtì tó bá ti wà documented, there is nothing like doif, there is nothing like everything sọ̀hí ni, because wọ́n ṣe gba Quran wá lọ́n ṣe gba àdìtì wá. Ìyẹn èèyàn yìí, ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jọ. Mr Allah, Allah náà wà níbí, Allah náà fẹ́ sọ̀rọ̀. Allah, ẹ máa sọ̀rọ̀ ńsìn, so wọ́n á lè drop yín, ẹ lè gbé ẹ lè bẹ́lẹ̀ mi sọ̀rọ̀. But ẹ jọ, ìwọ tó bá jẹ́ mùsùlùmí, ẹ sọ òdodo, ẹ sọ òdodo. Gbogbo nǹkan tá à ń ṣe, we are not doing this pé ẹlòmíràn ní àwọn fẹ́ trend ni. No, a ṣe nítorí yẹn o, àmọ́ nítorí àwọn ọmọ wa, àwọn ilẹ̀ wa. If not, ilẹ̀ máa lọ o. Now wọ́n ti ń pín ìtàn bá fún yín báyìí pé the indigenous people, the ancient people, the ancient Egyptians, they were blacks. A fẹ́ kí irú ẹ̀ wá máa ṣẹlẹ̀ kó máa sọ pé, ah, the ancient Yorùbás, nígbà kan àwọn kan, àwọn tribe kan wà tó ń gbé orí ìlú yìí tó ń pè wọ́n ní Yorùbá, dúdú ni wọ́n, but nísìnyìí they are nowhere to be found. Wọ́n ti pa wọ́n tán. Nǹkan yìí la fẹ́ kó ṣẹlẹ̀. Not telling you, ẹ à ń ṣàlàyé fún yẹn, wọ́n sọ pé ẹ àlùjọ náà, àlùjọ náà wo? Everything wọ́n kàn kọ́lẹ̀ ni, kò exist now. And if truly tẹ bá mọ̀ pé àlùjọ náà exist, ẹ jẹ́ ti wà nínú Islam, kí ló dé tí ẹ ò ṣe jẹ májèlé kẹ́ máa lọ? You have a better place up there níbi tẹ́ sọ pé ń lọ, because mi mọ ibi táwọn èèyàn ṣe máa ponú tó máa, apart from this planet, kò síbi kankan tí iná ti lè jó, iná ò lè jó anywhere. And you believe that maybe there is one man up there that is seeing you, it is seeing everything you are doing, bó ṣe ń move, everything ló ń ṣe. Wake up, man. Kò séèyàn kankan lọ́rùn bẹ̀ yẹn, kò séèyàn kankan lọ́rùn. Ẹni tó tá a believe pé ó dá wa, ìsọ̀rọ̀ ibi tá a wà ló wà. Ìfẹ́ dẹ̀ ni, kò ní ká máa kórìíra èèyàn in the first place. Nígbà tó lórí burúkú Allah yìí ti sọ fún yín pé òun ní kèfèrí, ó yẹ kẹ́ ẹ lè question yẹn pé how come bó ṣe máa dáyàn tó máa tún sọ pé ó tún kórìíra wọn? Does that make sense? Ìwọ ló sọ pé o mọ nǹkan táwọn ẹni yìí ń bọ̀ wá ṣe kán tó dá wọn, kán tó sun oorun wọn, ó ti mọ bí tó fẹ́ tó ń lọ, everything ló ti mọ̀. O tún wá ń yàn wọ́n lódì, o tún wá ń pè wọ́n lọ́ta ẹ̀. There is no heaven, there is no hell anywhere. You need to wake up, enjoy this life. Ẹ má yẹ kán fọ̀run gbayé lọ́wọ́ yín. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yìí, Fúlàní ni wọ́n, tó fi jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá, ẹ̀yin làwa ń bá sọ̀rọ̀, because ìṣọ̀kan wa ló lè mú wa defeat àwọn people yìí, la lè fi lé wọn padà síbi tí wọ́n ti ń bọ̀. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni, wọ́n fẹ́ kó wa lẹ́rú ni. They want to enslave us for life. Wọ́n á máa control gbogbo resources wa, wọ́n á máa control gbogbo ilẹ̀ wa, wọ́n á impose sharia lé wa lórí, wọ́n á máa gé àwọn ọmọ wa lọ́wọ́, wọ́n á máa fi tipátipá bá wọn sùn, wọ́n máa dá àlìmájìrì lẹ̀. Ẹ lọ wo àwọn beggars tó wà lágbàáyé, Muslim ni wọ́n. Ẹ lọ wo àwọn tó ń pààyàn, àwọn agbésùnmọ̀mí tó wà lágbàáyé, Muslim ni wọ́n. Àwa inú ìwé yìí sìn, wọ́n tó bá gbé ibìkan jáde, wọ́n á ní ẹ Muhammadu wọ́n lọ kógun jà. Irọ́ ni o, wọ́n kógun jà o. Ẹ lọ ka Quran chapter 100. Muhammadu rán àwọn èèyàn lọ sí pé ẹ lọ pa wọ́n, ẹ lọ jalè. Àwọn èèyàn ò wá dé. Ẹ go and mo ti post ẹ, ẹ lọ check ẹ sábà. Muhammadu ajagun, ẹ ṣe sí méjì, ẹ máa sọ̀rọ̀ lọ́wọ́, ẹ ṣe mú tùjáre. Muhammadu ajagun gbalẹ̀ ni, political leader ni. Ẹ̀sìn Islam tó dálẹ̀ yìí, ó fi ń gbalẹ̀ ni. The same way nígbà tí Wọlé Ṣóyínká wà ní school, táwọn náà dá ẹgbẹ́ lẹ̀, the same way náà ni Muhammadu dá Islam lẹ̀. It's a movement. Ṣé ara wá ra àwọn àáfàá tó ń náwọn ṣe jihad káàkiri, tó ń pààyàn, tó ń fowó wọn rán jihad náà ń ṣe? These people are Fulanis. Wọ́n fẹ́ gbalẹ̀ wa ni. Àwa ń sọ fún wọn tó jẹ́ ọmọ Yorùbá, kò yẹ kó o ti mọ̀ pé ah, kíní yìí òótọ́ ni. Ẹ yẹ ká ọmọ ìran Yorùbá smart now. Báwo ló jẹ́ pé ẹ wọ́n ṣe tún máa wo gan? Wọ́n sọ pé kẹ wọ́n Ọlọ́run dá yín, ó fún yín ní language yín, you have your own mother tongue, Yorùbá. Ẹ lè sọ ẹ, do you know the meaning of mother tongue? Tó bá fi mother tongue, èdè téèyàn gbọ́, tó bá fi ṣàlàyé nǹkan fún yẹn, ó máa yéèyàn. Àwọn wèrè kan wá dé, wọ́n á ní, "No, you don't need, you cannot speak to your God with your own mother tongue o. You have to use another person's language." Ah, irú kí nìyẹn? Ẹ̀yin kan jẹ́ believe yẹn, kò yẹ kẹ́sì mọ̀, wọ́n fẹ́ colonize yín ni. It is called colonization. They will change your name. They want to enslave you. They will change your name, give you Arab names.
They will take your culture, give you Arab culture, collect your dressing, give you Arab dressings. Ẹ mọ̀ yín pé wọ́n fẹ́ gbalẹ̀ yín ni. They want to Arabize you, Fulanize you and conquer you. Wọ́n máa wá change history, they will, wọ́n máa pa gbogbo everything rẹ̀. But I don't blame most of the Muslims anyway, because Muhammadu illiterate ni, àwọn Mùsùlùmí yẹn náà illiterate dẹ̀ ni wọ́n, illiterate ni wọ́n, because tó bá kí ń ṣe illiterate ni, a ní wèrè tó gbàdúrà wọlé, ẹ máa larí ẹ̀ mọ́ kábà. Tó bá kí ń ṣe illiterate ni, a ní máa kà nǹkan fún ẹ, ká máa fún ẹ lẹ́rìí, ká kó wọ náà má tún lè lọ ṣe research fún ara ẹ. Àwa jọ ń bára wa sọ, a máa gbẹ́rìí jáde kó o kà ẹ ní kà ẹ máa ní ẹ àdìsí yẹn ẹ kíní kan, ṣé wọ́n ló kọ́ ni? Ẹ jọ, ẹ jẹ́ ká tún ayé ṣe o. Nǹkan tá a bá ṣe ẹ àríṣe láríkà o. Nǹkan tá a bá ṣe làwọn èèyàn máa sọ tá a bá lọ tán o. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn ajagunbalẹ̀ ni. Gbogbo àwọn mùsùlùmí pátápátá, Fúlàní ni wọ́n.
Abu Amar. Abu Armar. Mr. Abu, ẹ bá wa unmute.
Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o.
Alẹ́.
Hello.
Ariwo yẹn pọ̀ o.
Ok, tó ti dínkù báyìí?
Okay, I manage.
A kú ètò.
Sir.
Ok, Ọlọ́run mọ̀ gbà fún wa. Mo níbi ẹ̀yẹ ráńpẹ́.
Yeah, I Sheikh, this person is a Muslim.
Mi ò wá mọ̀.
So ó ti wà ní DM mi pé wọn kì í allow òun kóun sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Please, ẹ allow ẹ̀ kó sọ̀rọ̀.
Ok. Mo ní ìbéèrè ráńpẹ́ kan tí mo fẹ́ béèrè.
Okay, ẹ sọ̀rọ̀ nísìnyí.
Ṣé ń gbọ́ mi báyìí?
Hmm?
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni gbogbo ohun tí ẹ ti ń discuss látijọ́ yìí ni mo gbọ́, mo sì rí sínsìn. Àmọ́ little thing tí mo fẹ́ mọ̀ òun ni pé kí ni ohun tí ẹ̀ ń pèpè fún gangan ni mo fẹ́ mọ̀. Ṣé Yorùbá nation ni àbí traditional religion ni mi fẹ́ mọ̀? Ìbéèrè mi ò ju báwọn lọ.
Ms, kí n dá wọn lóhùn.
Yeah, ẹ dáhùn, ẹ dáhùn.
So Nǹkan tí bàbá mi ẹ ṣe gan. So bẹ́ẹ̀ sọ pé ẹ ti ń gbọ́ ètò wa láti jọ ẹ máa rí pé tá a bá ń ṣètò wa, a máa ń sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa wípé káwọn èèyàn padà sílé. So a dẹ̀ dárúkọ Yorùbá nation bí báyìí rí, sọ̀rọ̀ mi yé yín. So nǹkan tá à ń sọ ni pé ìlọsíwájú àwọn ọmọ Yorùbá pẹ̀lú àwọn ìrírí tó ti ṣẹlẹ̀ àti nǹkan tí àwọn ẹ̀sìn tó ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ìran làwọn ọmọ Yorùbá la fi ń pera wa sákèésì. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Àwọn ò sọ pé Yorùbá nation ọ̀nà Yorùbá nation. A dẹ̀ pèsè ní nǹkan kó wá bọ Ṣàngó tàbí kó wá bọ Bàtálá. Tá a bá ní káwọn èèyàn padà sílé, nǹkan tó ń ṣe lé wọn, kí wọ́n lọ mọ̀, kó dẹ̀ mọ ìtàn wọn, kó dẹ̀ mọ ìṣe àti àṣà wọn. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Ṣé a ti dá ìbéèrè yín?
Jẹ́ kí n add sí ẹ jọ̀ọ́, Mr.
Àmọ́ ohun tí ó
Abu, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré add sí yẹn. And also, èmi, ẹ mọ̀ pé èmi kò sẹ́ni tó ń pèèyàn to any religion. Number two, a ti rí àpẹẹrẹ from different countries, countries bíi Iraq, Iran. A dẹ̀ rí pé anywhere tí Islam bá ti full majority, wàhálà máa ń tẹ̀lé. So we are doing this because a fẹ́ òfin Sharia yín. Òfin yẹn ó harsh, ó wà barbaric, ó wà ẹni tó bá fi Islam lẹ̀, ẹ pa, ẹ lè bọ́mọdé sùn. Ìwà yẹn ò dáa, ṣe understand? We just want peace and unity among us. A dẹ̀ rí pé with Islam we cannot get peace, ṣe understand? So that's another reason.
Àmọ́
Bàbá, ẹ tan máìkì yín. Òkè, à ń gbọ́ yín òkè.
Gbogbo mo gbọ́ ohun tí ẹ sọ báyìí nísìnyí. Ọmọ Yorùbá ni mí, Mùsùlùmí ni mí. Mo mọ oríkì ilé wa, oríkì ìdílé wa, oríkì ìlú wa, oríkì orílẹ̀ bó la oríkì ìpínlẹ̀ mi, eléwọ̀n Ọ̀yọ́. Ṣé pẹ̀lú bí wọ́n ṣe jẹ́ Mùsùlùmí náà, ọwá tó ní òun ṣe ni àbí mi ò tí tó mọ ohun tí mò ń ṣe pẹ̀lú ẹ̀?
Ẹ bàbá, tí tẹ bá mọ̀ nípa Mùsùlùmí.
Ẹ má ẹ má worry, aṣọ òrìṣà. Aṣọ òrìṣà. Mr. Abu Amar, nínú orúkọ yìí gan lásán kò ṣó kò kí ẹ kì í ṣe Yorùbá. But ẹ bá sọ pé Yorùbá ni yín, ẹ ká gbà kẹ́ sọ pé Yorùbá ni yín, because from your name, ẹ ò kì í ṣe Yorùbá, ọmọ Fúlàní ni yín. Now, nǹkan tá à ń sọ ń bí ni wípé ẹ ká má máa stress ara wa. Ẹ̀sìn Islam, àwọn Lárúbáwá ló ní. You cannot be Yorùbá and still be a Muslim. Kò make sense. It's as if you are saying you are Yorùbá, ẹ tún jẹ́ ọmọ Alárúbáwá.
It is either you are ọmọ Lárúbáwá or you are Yorùbá. Ìkànlẹ̀ máa mú bẹ̀. Ọlọ́run tó dẹ̀ ṣẹ̀dá wa kò lẹ́sìn. So àṣà àti ìṣe àwọn Arab, òun ni wọ́n ń pè ní ẹ̀sìn fún yín. Àṣà àti ìṣe àwọn Arab, culture wọn, òun ló ń pè ní ẹ̀sìn, torí pé you cannot separate religion from culture. Embedded in every culture is a religion. Inú àṣà àti ìṣe yín, ibẹ̀ náà ni ẹ̀sìn yín wà. So and àwọn Fúlàní, àṣà àti ìṣe tọ̀dọ̀ tí wọn, òun ní Islam. Àwa ń sọ fún àwọn ọmọ Yorùbá ń bí wípé ẹ̀sìn Islam o, ẹ̀sìn Fúlàní ni. Wọ́n dẹ̀ fẹ́ wá jagun, fẹ́ wá fi Islam gba ilẹ̀ wa ni. Wọ́n fẹ́ fi Islam dá àwọn ìwà wèrè bí kán máa bá ọmọ kékeré sùn, kán máa bá arúgbó sùn, kán máa pààyàn, kán dẹ̀ máa ṣe bísímìláì, Allahu Akbar, kán máa fi pààyàn. Àdẹ̀jẹ́ kó yàwó yẹn pé Allah yìí o, kò kí ń ṣe Ọlọ́run tọ̀dọ̀ ti wá o, tó rà àti mọ Ọlọ́run kó tó gbé Islam wá. So àdẹ̀mọ nǹkan tó fẹ́ wá fi Islam ṣe, òun la wá ń ṣàlàyé fáwọn èèyàn. Gbogbo àwọn tactics yìí, wọ́n lò ní Egypt, wọ́n lò Morocco, wọ́n lò Tunisia, wọ́n lò Algeria, wọ́n lò láwọn ìlú tó yẹ pé àwọn tẹ́bádé bẹ́ẹ̀ sí, àwọn ọmọ Lárúbáwá ló wà ń bẹ̀, but àwọn tó nílẹ̀ yẹn, wọn kì í ṣe Lárúbáwá tẹ́lẹ̀. Wọ́n gbé Islam lọ, wọ́n lọ fi jẹ wọ́n run ni. So àdẹ̀fẹ́ kan fi Islam jẹ wá run. Nǹkan tá à ń ṣe ń bí nìyẹn. Tẹ́ bá wọn fẹ́ sọ̀rọ̀ nípa Islam, ẹ sọ̀rọ̀ sí Islam. Tẹ́ bá wọn pé ẹ nọ́rọ̀ sọ ní ti Islam, ẹ jẹ́ ká mọ̀, ká drop yín. Ẹ wà nù DM mi, ẹni wọn ò jẹ́ kí wọn gbé sókè. Wọ́n ti gbé yín sókè nsìn. Ẹ̀ ń sọ yín pé ọmọ Yorùbá ni yín, Mùsùlùmí ni yín. Ẹ ò lè jẹ́ Yorùbá kẹ́ ẹ tún jẹ́ Mùsùlùmí, because the Arabs are the Muslims, the Muslims are the Arabs. So you cannot be Yorùbá and still be an Arab. Kò make sense now. So kọ́ ló ń ṣàánú wa báyìí pẹ̀lú àwọn èèyàn wa báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, àbíkájọ ṣe kínní yìí o. Àwọn bíbí yìí fẹ́ kọ́ńkà wa, wọ́n ti pọ̀ láàrin wa o, wọ́n ti pọ̀.
Àmọ́ gbogbo ohun tí ẹ wá ń sọ nísìn, ṣé Yorùbá ò ní ẹ̀sìn lẹ fẹ́ sọ fún mi ní, àbí kíni gẹ́gẹ́? Ká lọ pé mo ti gbọ́.
Tẹ bá gbọ́ nǹkan tẹ bá gbọ́ nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, mo sọ fún yín pé Ọlọ́run tó dá wa kò lẹ́sìn. Àṣà àti ìṣe la ní. Àṣà, nǹkan tẹ́yìn pè ní ẹ̀sìn lọ́dọ̀ yín, Islam, àṣà àti ìṣe àwọn Arab ni. Mo wá ń sọ fún yín pé if you need anything religion, embedded in every culture is a religion. Inú àṣà àti ìṣe yín, ibẹ̀ ni religion yín wà. You cannot separate religion from culture. You need to know this and have peace. You so ẹ lè mọ nǹkan tẹ́ ń ṣe. You are only practicing Arab culture. Kí ni yóò ṣe? Ó simple now. So Yorùbá ò lẹ́sìn, àṣà àti ìṣe òun la ní. Tẹ́ ẹ bá jẹ́ ọmọ Yorùbá, tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá, ẹ wá padà lọ sílé yín.
Sọ ẹ sọ mò ń bọ̀.
Nǹkan tó bá ń ṣe ń lé yín, ẹ lọ máa ṣe. Tó bá dẹ̀wùn yẹn, má ṣe. Ọlọ́run ò bínú sí. Ìfẹ́ lọ́lọ́run. Ẹ lè má ṣe, ẹ lè má ṣe anything. Ẹ jí, ẹ jẹun, ẹ lọ bí iṣẹ́. Tẹ́ bá sick, ẹ lọ sí hospital. Do the right thing. Love your neighbors as yourself. Tẹ́ bá ti ṣe yẹn, ti tẹ̀lé òfin Ọlọ́run, ẹ tẹ̀lé òfin ìlú tẹ́ wà yìí, tẹ̀lé òfin Ọlọ́run. Kò ju yẹn lọ́nà, kò sí nǹkan tó ń jẹ́sìn. So ẹ sọ ọ̀rọ̀ ẹyọ kan, afẹ́ gbọ̀n nǹkan tẹ́ fẹ́ sọ sí, ká gbọ̀n nǹkan tẹ́ fẹ́ sọ. Ìdá kẹ́ ẹ dá sí nǹkan tá à ń ṣe ń bí, tàbí tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ sí, ká drop yín. À ní time fún gbogbo eléyìí.
And MS Baba, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé mo lè sáré add sí? Now, Abu Amar, the thing is, ẹ máa need láti ẹni sùúrù. Ẹ jọ̀ọ́ sir, ẹ fún mi 10 seconds. Ẹ jọ̀ọ́, ẹ fún mi 10 seconds. The thing, èmi kàn fẹ́ add díẹ̀ sí. Ṣé mo pé Islam ní ó contradict culture yín àti tradition yín as a Yorùbá? Number one, Islam máa sọ pé, ẹni sùúrù, Islam máa sọ pé music is haram. Tẹ bá rí àwa Yorùbá, I like music, gbogbo àwọn ìlú wa gbẹgbẹgbẹgbẹ, gbogbo gbogbo kìnìyẹn yẹn. Now, secondly, tẹ bá rí Yorùbá traditional dressing, tẹ pé à tie wrapper sókè, à wọ bíi miniskirt, Islam sọ pé haram ni. So you cannot be both. Ẹ lè pọmọ yín ní ọmọlúwàbí Yorùbá and be a Muslim, because àṣà yín as a Yorùbá, Islam is against it. Islam is against it. Ẹnìkan sọ fún mi pé, ah, mo sì lè jẹ́ Yorùbá kí n ṣe culture mi. Mo wá gbé picture traditional wear wa wá. Ọkùnrin yẹn wá sọ fún mi pé haram ni. Who the fuck is Allah tó sọ fún mi pé haram ni clothing mi? Ṣé understand? So àṣà Lárúbáwá is Islam. Ẹ lè separate Lárúbáwá àti Islam no matter how much you try. Ṣé understand? So ẹ lè bá wa
Ṣé wàá mọ̀ pé mò ń bọ̀? Ṣé wàá mọ̀ pé lásìkò tá a wà yìí nísìnyí, ilẹ̀ Yorùbá la wà, àbí Ọ̀yọ́ State tí mo sì wà náà, àwọn tí a pè ní pé wọ́n jẹ́ ìṣẹ̀ṣe, wọn ṣe mùsùlùmí, wọn ò sì múra ìmúra Yorùbá, ìmúra western wọ́n sì mú. Kí la fẹ́ sọ pẹ̀lú eléwọn náà?
Kì í ṣe pé dandan ni kẹ́ ẹ wọ aṣọ Yorùbá as a Yorùbá person. Of course, time to change, style to change, different things to change. Tá a bá ń lọ sọ́fíìsì nísìn, that's a corporate place, you need to dress accordingly. Ìyẹn ò mean pé ẹ ti dump Yorùbá yín. But remember, nínú Islam yín, you are trying to pave your way to salvation. Ẹ̀yin fẹ́ lọ Jannah ni. Your salvation is depending on Lárúbáwá. Ṣé understand? That is the difference. Tí n bá wọ jeans àti T-shirt lẹ́nìí, kò sí nǹkan kan tó máa ṣe mí. It doesn't make me any less Yorùbá. Mo kàn try láti sọ pé àṣà wa, culture wa ta ní, ó contradict Islam.
Tẹ́ bá wọ jeans àti Tẹ́ bá wọ jeans àti shirt
That's it.
Ah, àfà àfẹ́ ní sùúrù.
nísìnyí, kò sọ pé ẹ kì í ṣe mùsùlùmí mọ́, Kò sọ pé ẹ kì í ṣe Yorùbá mọ́.
Àfẹ́ ní sùúrù.
Kò í ṣe pé ẹ kì í ṣe mùsùlùmí mọ́.
Àáfà, ní sùúrù. Àáfà, ẹ gbọ́ ìdáhùn sí ìbéèrè tẹ́ béèrè. Ṣẹ́rí àwọn èyí tẹ́ ń sọ yẹn yí pé bóyá ní corporate, kí wọ́n dress corporate, kí wọ́n wọ agbádá, kí wọ́n wọ T-shirt kankan, ṣé gbogbo nǹkan yẹn náà ẹ máa rí pé wọ́n compulsory ẹ̀ bí a ní ilé iṣẹ́ ní Nàìjíríà, ilẹ̀ Yorùbá? Àwọn western yẹn, wọ́n ṣe báyé wa jẹ́ tá a fi wà lóko ẹrú àwọn èyìnbó. Àwọn lárúbá náà fẹ́ tún ayé wa bàjẹ́. Wọ́n lẹ́nu pé atanidó kì í tanidó lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan náà ni. So nítorí pé western ti wá ṣe tiwọn, wọ́n ti kó wa lẹ́rú, wọ́n colonize wa, káwọn Fúlàní náà wá lọ gba ẹ̀sìn Lárúbáwá wá, káwọn náà fi colonize wa again, how does that make sense to you as ọmọ Yorùbá?
Òkè ṣe wá mọ funny thing tó wá ń ṣẹlẹ̀ nísìnyí. A gbọ́ pé tẹ́bá lápèjúwe nísìnyí ní Brazil nísìnyí, there are some certain places.
Bàbá
There's
Wọ́n
bàbá Abu Abbas.
no compulsory.
bá Yorùbá wọ́n bá yìí
Àwọn Yorùbá tó ń ṣe ẹni sùúrù, gbogbo kẹtẹ fẹ́ sọ yẹn, àwọn Yorùbá tó ń ṣe ẹ̀sìn àbáwọn òyìnbó tó ń ṣe ẹ̀sìn Yorùbá, there's no compulsory, there's no pressure on them kó máa jóná, wọn ṣe, wọn ò ṣe, that's their choice. Àdẹ pé wọ́n ẹ̀ lè rí ìran Yorùbá kan lọ síbẹ̀ kó lẹ́yìn ọmọ Brazil, ẹ máa jóná, ẹ máa kú o, gbogbo yín ẹ gbọ́dọ̀ mọ wọ agbára lọ ilé iṣẹ́ yín, gbogbo yín aṣọ tẹ́ ẹ wọ̀ yìí kò bá òfin ìlànà Ifá mu, ẹ lè gbọ́rú ẹ̀. Àwọn ọ̀kọ̀wé kankan fún wọn. It's their interest. Àtayédáyé lẹ́yìn tí wọ́n rìnrìn àjò lọ ìlú kan láti mú ìṣe àti àṣà wọn níbẹ̀, láti mú papọ̀ mọ́ téèyàn. There's nothing wrong. We are talking about the dangers of the religion of Islam is bring come.
Ẹ wọ́n ṣe sùúrù ṣe pé dangerous náà ló sì ló sì lọ́wọ́ náà.
Bàbá bàbá Abu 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 ṣebí Yorùbá Ṣebí Yorùbá àti mùsùlùmí, ṣebí Yorùbá àti mùsùlùmí lẹ pẹ́ra yín?
Ẹ ẹhẹ́, mò ń dá yín lóhùn. Ẹ.
Ẹ̀hẹ́, ṣèyí kì í ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí child marriage yẹ àti best example yẹ bọ́n ṣe fẹ́ mú méjì papọ̀. Ẹ ṣe.
Ẹhẹ́, sọ.
Mr. Abu, Mr. Abu, ẹ má bínú, ariwo yẹn pọ̀ díẹ̀. Ṣé mo pé àgbàlagbà ni yín? Ẹ ní láti wá máa bí wá ní gbogbo question yìí. You are in charge of your own life. You are the pilot of your own life. Ẹ̀yin lẹ máa make decision yẹn. Bẹ́ẹ̀ ṣe ń béèrè question, ó dàbẹ̀ ni pé you are trying to ask some questions so that you can make your own decision. No, a sọ fẹ́ni kankan kó kúrò nínú Islam. Nobody will force you. It is your own choice. It is your own take. Ṣé get? So ẹ jọ̀ọ́, ẹ já tẹ̀síwájú pẹ̀lú topic. Ẹ ti sọ pé Muslim ni yín, no problem. Ẹ já bí yín question. Ṣé mind?
Kò sí question tó wù kẹ́ lè bí mi. Ọ̀rẹ́ ẹbí mi question tí mo tẹ́ bá bẹ̀rẹ̀ kí n gbọ́. Now, ọ̀yá.
Kẹ́lẹ́ bá wa kò níbi ariwo, Àbú, ẹjọ́ ibẹ̀ yẹn ń pariwo gan. Ẹ lè kàn yẹra díẹ̀ kò níbi tó bá ń pariwo yẹn. Oyè yín, wọ́n ti ẹ̀yin ti ẹ ti béèrè question, wọ́n ti sọ a lot, so tí wọ́n ti mọ̀ kẹ́lẹ́ dáhùn ìbéèrè bóyá kí ẹ jẹ́ ká mọ̀ káyé ká lè ba ìgbàwọn tó fẹ́ sọ̀rọ̀ wọlé àráyè yẹ ò àfa, ẹ má bínú o.
So Mr. Abu, à ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó Ànábì to Aisha kẹ́ tó wọlé. A dẹ̀ mọ̀ pé Aisha was 6 years old, ọmọ ọdún 6 ni. Ìgbà tó wá pé ọmọ ọdún 9, ìgbà yẹn ni Ànábì wọlé sí i lára, ó bá a ní àjọṣepọ̀. Now, Mr. Abu, mo fẹ́ kẹ́ díjú yín kẹ́ imagine a 54-year-old man on top of a 9-year-old. Ẹ dẹ̀ máa ń pe kínní pé ẹ máa sọ pé súnà Ànábì, súnà Ànábì, ó dẹ̀ ń ṣẹlẹ̀, wọ́n sì ń ṣe, wọ́n ń ṣe ní Nàìjíríà ní northern part, wọ́n ń ṣe ní Somalia, wọ́n ń ṣe ní Yemen, wọ́n ń ṣe. A dẹ̀ rí pé kò sí advantage kínní. Tí bá tẹ bá ń wo gbogbo fídíò àwọn child bride yẹn, àwọn young young child bride yẹn, wọ́n ń rẹ́rìn. Marriage day is supposed to be something happy and joyful.
Ìsìn tẹ́ bá fi sí òun ló máa sọ èsì òun.
Tẹ́ bá fẹ́ dáhùn, ẹ jẹ́ ń bẹ́ lómi sọ̀rọ̀ because ẹ lè fi question tackle question.
Ẹ má gbé kúrò pé ṣe pé question down question.
Mo ti bí yín question. No, no, no.
Ní irọ́ Irọ́, ọ̀rọ̀ down béèrè question kọ́.
I asked you a question. Ẹ
Sometimes tó bá tó bá wà
Ẹ wo ẹ Mr. Deleke, ẹ bá wọn sọ̀rọ̀. I can't waste my time on this.
Àbú, common sense ní kíní yìí. Ẹ ṣe sùúrù, Àbú. Ó ní ìgbà tẹ́ ti sọ pé ẹ ṣe sùúrù, ìgbà tẹ́ ti sọ pé ẹ jẹ́ Yorùbá, ẹ dẹ̀ jẹ́ mùsùlùmí, bàbá ms ti sọ pé ẹ lè combine méjèèjì papọ̀. So apá kan Àràbù, apá kan Yorùbá, àwa lẹ́mọ̀ kí Fúlàní ní yín, so àwa mọ̀ gbogbo ẹni tèmi gbà, so ká má mọ̀ pẹ́ sọ. So now, àṣà tó wà, àṣà mùsùlùmí, gẹ́gẹ́ bí Quran ṣe gbé wá ń pé nǹkan tí Muhammadu bá ti ṣe náà làwòkọ́ṣe fún gbogbo ẹ̀yin mùsùlùmí, regardless pé ayé ìgbà tí Muhammadu wà láyé àtayé ìsìn. So ní ìsìn báyìí, ẹ̀yin náà dẹ̀ ń wo àwọn nǹkan yẹn níwà. Ọ̀rọ̀ yẹn wá débi kẹ́ ẹ sọ pé bẹ́ẹ̀ ni mo lè ṣe, bẹ́ẹ̀ ni mi lè ṣe. Ẹ wá nípa ẹ fẹ́ mẹ́ example wá. Ah, kò sí example tẹ fẹ́ mú wá, torí pé gbogbo àwọn tẹ fẹ́ mú wá as example, wọn kì í ṣe ànábì, wọn dẹ̀ sọ pé bẹ́ẹ̀ nìkan láwọn níṣẹ́. So mi ìmọ̀ bí ẹ ti fẹ́ mú ẹ̀rí yín wá. Nǹkan tó wá yín báyìí ní kẹ́ ẹ dáhùn sí tẹ bá fẹ́ sọ̀rọ̀. Tó bá ti mọ̀ kẹ́ ẹ lè dáhùn sí, ẹ sọ̀ kalẹ̀. Àfa pọ̀ nísàlẹ̀. Ṣó ti yé yín báyìí? Ẹ lè ṣí máìkì yín ká má lè bá a pẹ̀ ń bẹ́. Ẹ ṣí.
Lódodo, bó ṣe rí náà nù.
Bàbá ẹ yọ́nú sí i, òun náà sì yọ́nú sí i fún rẹ̀ lọ́mọ gángan. Ẹ̀hẹ́, eléwọn Aisha tí ànábì fẹ́ sallallahu alaihi wasallam, ó yọ́nú sí i, bàbá ẹ̀ tó sì fà á fún ọkọ náà, òun náà yọ́nú sí i. Tàbá sì ní nípa marriage, kí ni ohun tá a nídìí? A nídìí kí ni kọ́mọ ìyàwó tá a fẹ́ fẹ́ kó yọ́nú, káwọn òbí náà sì yọ́nú sí i. Ẹ̀hẹ́, Ohun tó wà níbẹ̀ nù.
Irọ́ ni. Irọ́ ni. Abu, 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 irọ́ ni, irọ́ ni. Hadith ta ní Anobi, bàbá Anobi ló wá, sorry, bàbá Aisha ló wá bá, sorry, Anobi ló lọ bá bàbá Aisha. Ẹ jọ̀ọ́, ṣé lè fún wa ní hadith kankan tó fi hàn wá pé Aisha fọwọ́ sí i? Because ṣe mọ̀ pé nínú Islam, girl yẹn ò ní right láti sọ yes or no. Bàbá yẹn ló máa decide fún un. Secondly, ìgbà tí Abubakar, Anobi lọ bá Abubakar, Abubakar kọ́kọ́ sọ pé, "Ah ah, but Muhammad, èmi àti ẹ bí ẹ̀gbọ́n bí àbúrò la jẹ́." Anobi wa ní dá padà. "You are my brother in Allah's religion, but this girl is lawful for me to marry." Tipátipá ló ti gba Aisha. Mo lè show yín, mo lè fi hàn yín. What you saying, Mr. Abu? What kind of ṣe rò pé ó máa dùn mọ́ Aisha lára, a 54-year-old man on top of her?
Ẹ máa gbọ́, what is happening is that kì í ṣe wípé ó force ẹ̀ láti marry rẹ̀, kò sì force bàbá ẹ̀ pé kó fún òun. Ohun tí bàbá ẹ̀ sọ pé, ah, due to relationship tó wà láàrin wa, ó sì
Fún aládìsí yẹn, àfà kágbé jáde. Simple.
Ẹ Ẹ ṣe sùúrù. Ó sọ pé kí ni due to relationship tó wà láàrin wa, so yẹ kó wá ó ṣe, ah, kò sí irú relationship tó wù kó lè wà láàrin wa. Relationship tó wà láàrin wa ni pé kí ni ẹlẹ́sìn làjọ jẹ́, bàbá kan kọ́ lọ́jọ́ bí wa. Ẹ̀sìn wájú wa pé kí ni ẹni tí bàbá kan àti ìyá kan bá bíra wọn, wọn ò gbọdọ̀ fẹ́ra wọn. Lẹ́yìn ká pé èmi ní ìsìnmọ́jọ́kùnrin, òun bí mi, wọ́n bí obìnrin, ọmọ obìnrin wá lọ lọ́kọ níbòmíì, ó wá bí ọmọ, ọmọ tèmi náà wá, èmi náà fẹ́ yàwó, ọmọ tí wọ́n á bí, ọmọ tí kàyókù mi bí òun, torí pé ẹlòmíì ti wọ àárín rẹ̀, ẹlòmíì ti wọ àárín àwọn méjèèjì wọ́n lè jọ fẹ́ra wọn.
Ẹ gbé hadith yẹn wá. Ẹ gbé proof wá.
Àmọ́ pé ó force ẹ̀, kò sí force níbi marriage táwọn méjèèjì ṣe wá wàyí wá ní tẹ́ bá lọ wò ó recently, kó pé bàbá Lámídì tó kú, ọba Aláàfin tó sọmọ
Ẹ gbé proof wá. Mr. Abu, ẹ gbé ẹ̀rí wá pé Aisha fọwọ́ sí. Ẹ jọ̀ọ́ náà, ẹ má long kíní out by telling us story. Ẹ gbé ẹ̀rí pé inú Aisha dùn sí, because mò ń sọ fún yín ní pé nínú Lárúbáwá kínní, bàbá yẹn ló máa hand out ọmọ yẹn. Ọmọ yẹn ò ní choice, kò ní decision. Ẹ fi hàn wá ibi tá Aisha ti fara sí.
No.
Kíkì, ṣé ká ka àdìtì jáde kí wá continue láti ibẹ̀, torí tipátipá ni Muhammadu fi fẹ́ Aisha.
Kàkà.
Ẹ jágbe sókè.
Gbé jáde.
Ẹ Sahih Òun la fẹ́ kà nísìn.
Ẹ gbé jáde.
Ẹ bá wa mute, ẹ jọ̀ọ́, ariwo yín pọ̀ gan ní background yín. Ẹ máa a máa kà. Sahih al-Bukhari 5081, narrated by Urwa.
Wà ló gba àdìtì yìí wá.
The Prophet asked Abubakar for Aisha's hand in marriage.
Muhammadu rìnrìn ìrìn àbòsí rẹ̀ wá láti wá gba Aisha, wá tọrọ ẹ̀ fún yàwó.
Abubakar said,
Abubakar dẹ̀ dá lóhùn.
"But I am your brother."
Ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ ní mí.
The Prophet said,
Muhammadu sọ wípé,
"You are my brother in Allah's religion and in his book, but she, Aisha, is lawful for me to marry."
Dá kíní yẹn padà. Má sọ pé ọmọ ìyá ni wá mọ́ nínú ẹ̀sìn láti jọ jẹ́ ọmọ ìyá bọ́ sórí ọmọ Aisha yìí, ẹ̀tọ́ ni fún mi, ò fọwọ́ sí, ò fọwọ́ sí, ẹ̀tọ́ ló jẹ́ fún mi láti fẹ́.
Ìyá, níbo ló wá wà pé o fọwọ́ sí, o fọwọ́ sí o, ìmọ̀ afẹ́ ẹ mú jáde fún mi kí n rí.
Adeleke, please handle this man because brain cells me, agbárí mi ń gbóná right now.
Now
O fọwọ́ sí o, ò fọwọ́ sí o, màá fẹ́.
Agbárí mi ń gbóná.
Now ẹ lè mute báyìí, so kò dàrú.
Níbo ló wà?
Now, nígbà tí wọ́n béèrè fún Aisha nígbà òun fẹ́ fẹ́, ẹ rí i pé response bàbá ẹ̀ náà ni first response tó kọ́kọ́ fún náà ni pé ọmọ ìyá lájọ jẹ́. So ìyẹn ni pé ó decline pátápátá, kò tara bọ̀, kò fẹ́ ṣe nǹkan yẹn rárá. Tẹ́ bá ń fi ọpọlọ bá ọ̀rọ̀ lọ, àbí kéèké sọ pé tẹ́ bá ń lo ṣé ìmọ̀lẹ́ máa ń pè é, tẹ́ bá fi ń bá ọ̀rọ̀ yẹn lọ, ó ti decline pé kò ṣeé ṣe. But kí ni Muhammadu fi, kí ló fi ṣàgbá ẹ̀? Ó ní pé nínú Islam láti jẹ́ ọmọ ìyá, ṣùgbọ́n nǹkan tó wá ba gbogbo ẹ̀ jẹ́ ni pé lẹ́yìn ìgbà yẹn, Muhammadu fi ọwọ́ agbára àti nǹkan bí òfin, gẹ́gẹ́ bó ṣe jẹ́ ajagunbalẹ̀ àti jàgùdà olórí àwọn akónilẹ́rú, bó ṣe jẹ́, ó sọ ẹni pé ó sọ pé ó ti di nǹkan ẹ̀tọ́, ó dẹ̀ jẹ́ nǹkan ẹ̀tọ́ fún un kóun fẹ́ Aisha. So wọ́n sọ pé nǹkan jẹ́ nǹkan ẹ̀tọ́, ó ti dọwọ́ agbára. So anybody yìí ò ní say kankan láàrin yẹn mọ́. So when you see lawful, ó ti di nǹkan ẹ̀tọ́, so kò sẹ́ni tó lè sọ pé nǹkan èèwọ̀ mọ́. So bó ṣe jẹ́ dẹ̀ nìyẹn.
No, ó sọ pé But she is lawful for me to marry. Ó lẹ́ mo ní ẹ̀tọ́ láti fẹ́. Kò sọ pé dandan dandan yín gbọ́dọ̀ má fẹ́.
Ẹ̀yin náà gbọ́n nǹkan tó sọ.
Ẹ̀hẹ́, kí ṣe kò sọ pé dandan dandan yín gbọ́dọ̀ má fẹ́.
Ọ̀rọ̀ yẹn ti clear rẹ̀. Bàbá Abdullahi, ṣe sùúrù. So ọ̀rọ̀ yẹn ti clear rẹ̀. Ẹ ṣe sùúrù, bàbá Abdullahi, má bínú. So lẹ́yìn tẹ́yìn bá tẹ bá ní àdìtì mi tó yàtọ̀ sílé. So adẹ̀tún ní àdìtì, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, kẹ́ ẹ lè bá mọ̀ pé ọwọ́ agbára gan tún ni. Àdìtì mi tún wà tí Muhammadu tó tún sọ wípé òun máa ń rí nínú àlá òun tó máa ń rí. So dandan ni Allah ti ń fi Aisha hàn, ó ti ń dey dream, ó ti ń dey dream. So àwọn oríṣiríṣi nǹkan ti ń ṣẹlẹ̀ sí. So now tó máa pé nǹkan ti wà, ó ti jẹ́ nǹkan ẹ̀tọ́ fún un láti ṣe. So owó agbára ni wọ́n ń pè yẹ. So kò sí mi mọ́ bẹ́ẹ̀ ti fẹ́ yẹ Lárúbáwá ní èdè òyìnbó tó wáyé báyìí.
Kò sí bí ọyẹ ọyẹ ẹ lọ wo Ẹ lọ dictionary, English dictionary, kí wọ́n béèrè lawful, kí wọ́n á sọ meaning ẹ̀ fún ẹ sọ ẹ lórí screen kárí.
Bó ṣe jẹ́ nìyẹn.
Kí ni lawful sọ? Kí ni ìtumọ̀ lawful in English? Ṣé wọ́n sọ pé dandan dandan ni lawful? Ẹ̀tọ́, ó lẹ́tọ̀ọ́ fún mi láti fẹ́, kì í ṣe pé dandan. Tó bá fọwọ́ sí màá fẹ́, tó bá fọwọ́ sí kò ní fẹ́.
Ẹ ka kìnìyẹn yẹn látẹ̀yìn wá sókè, ẹ tú kí gbogbo ilé gbọ́. Ẹ ṣe.
Ìwà.
Bẹ́ẹ̀ni.
Ṣebí náà lẹ ti kà yìí, gbogbo kó wá náà sì rí.
Ní ẹ̀ka ká lè bá tẹ̀síwájú.
Mi ò ní láti ka nǹkan kan, òun lẹ ti kà yìí tẹ́ni tí gbogbo èèyàn tí gbogbo wa sì rí láti gbọ́.
Àní ẹ̀ka àfà ẹ̀ka ẹ̀yìn ẹ̀kan ká kí gbogbo ilé gbọ́ sẹ́yìn, ẹ̀yìn ẹ̀kan ká àfà, ẹ̀ka kẹ́ ẹ tú kí gbogbo ilé gbọ́, ẹ má bínú.
When the Prophet sallallahu alaihi wasallam ask Abubakar for Aisha's hand, òjíṣẹ́ Ọlọ́run, kí ìkẹ́ àti Ọlọ́run kó máa bá, ó béèrè fún fífẹ́ Aisha lọ́tọ̀ọ̀dọ̀ bàbá ẹ̀ tí ń ṣe Abubakar.
Yes, sir. Simple English. Anything law is compulsory, is force. Anything law is force. Ẹ̀tọ́ is right. Ṣé ẹ gbọ́? Law is force. Simple English. Simple. Law, force ni. Anything law is force.
Ẹ Ẹ béèrè nísinsìnyí kí gbọ́ ẹ wá béèrè pé kí ni ìtumọ̀ lawful, kí dictionary ó sọ ẹ̀ fún gbogbo wa kárí lórí screen báyìí. Tó bá yẹ pé lawful o, compulsory ni kárí.
Ẹ sáré kàtán, ẹ kọ́kọ́ kàtán, ẹ jọ.
Lẹ́yìn rẹ̀, Abubakar said, "But I am your brother." Abubakar sọ pé, "Ah, ọmọ ìyá jọ ni wá." The Prophet sallallahu alaihi wasallam said, òjíṣẹ́ Ọlọ́run tí ìkẹ́ àtọ̀là ń bẹ fún, ó sì sọ báyìí pé, "You are my brother in Allah's religion." Ọmọ ìyá lájọ jẹ́ nínú ẹ̀sìn, àìsí ọmọ ìyá bíbí. And in his book, nínú bí Ọlọ́run ṣe gbé wá pé ọmọ ìyá o, mùsùlùmí àti ọmọ ìyá, mùsùlùmí àti mùsùlùmí, ọmọ ìyá ni wọ́n. Lẹ́yìn rẹ̀, ó yọ pé, "But she is lawful for me to marry." Àmọ́ ọmọ rẹ̀ yìí o, mo ní ẹ̀tọ́ láti fẹ́ nígbà tá a kì í ti ń ṣe ọmọ ìyá. Níbo ló wá ti bí wá pé dandan dandan ìgbọ́dọ̀ má fẹ́?
So now kí tó ẹ ṣe sùúrù báyìí, àfà.
Compulsory ń bẹ pé I must marry her. It's compulsory for me to marry her.
Ẹ ṣe sùúrù.
Níbo ló wá?
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, kí n tó ká tètè lọ sí ibẹ̀ yẹn. Now, ìgbà tí ó béèrè lọ́wọ́ bàbá Aisha kò fẹ́ fẹ́, ọ̀rọ̀ tí bàbá yẹn sọ yẹ, kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yẹn? Kí ló túmọ̀ sí ní etí tí yín?
Wọ́n ṣe nǹkan ju pé a èmi rẹ̀ kì í ṣe ọmọ ìyá kan náà, kì í ṣe ẹ̀jẹ̀, kì í ṣe ọmọ ìyá bíbí ni yọ ni wá.
Ẹ ṣe sùúrù àti ìjọ sọ̀rọ̀.
Ọmọ ìyá ni a lè fẹ́ ọmọ wa.
Ẹ ṣe sùúrù. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yẹn? Kí ló túmọ̀ sí fún yín ní apá abẹ́yẹ náà? Ó sọ pé, "But I am your brother." Ṣé ẹ mọ̀ pé ó túmọ̀ sí pé kò ṣetán láti fọmọ yẹn fún ni?
Ọ̀rẹ́ wa, ṣe sùúrù. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, ẹni tó pé ẹ kì í jọ ń ṣe ọmọ ìyá rárá, ẹjọ́ sọmọ kódà kẹjọ jọ ọmọ ìyá bíbí, tó bá lọ bá pé, "Ah, dákun, mo fẹ́ fi ọmọ rẹ yìí," yóò ní, "Ah, ò lè fi ọmọ mi." Yóò sọ, "Kí ló ṣẹlẹ̀ tí n fi lè fi ọmọ ẹ?" Ó máa sọ fún, "Ah, torí pé òun wà báyìí, ah, torí pé ìfẹ́ bò ṣe ń ṣe."
Àfáà yìí, ọ̀rọ̀ iṣẹ́ gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí ò wọlé. Ó dàbí ẹni pé ó dàbí ẹni pé ẹ ṣàná dáadáa.
Kí ló dé tí Ẹ mọ gbọ́, mentality tí ẹ̀ ń gbé káàkiri àti tèmi kò lè jọ rìn papọ̀ ni.
So ẹ hold on. So nǹkan táwọn akọ́fẹ́ kí gbogbo lé mọ̀ náà ni pé torí àwọn àfáà lè máa sọ wípé wọ́n máa ń sọ wípé ẹnìkan ń gbé nǹkan kan lé nǹkan kan, kí wọ́n ń gbẹ́sẹ̀ lé nǹkan kan. Ẹ ṣe sùúrù, ẹ jọ̀ọ́. Now, English yìí ti ṣe justice gbogbo yẹn náà lórí. So ti yé yín. So mi à nídìí ká máa lọ síwájú, ká máa padà sẹ́yìn lé lórí. So ó ti júwe ara ẹ̀. So gbogbo nǹkan tẹ́ bá tún sọ, tẹ́ bá tún kù yẹ, èmi gbọ́ kàn rí bíi fallacy ni. So mi ò ní mọ́tì mo fẹ́ sọ lórí yẹn mọ́.
Ó túmọ̀ sí wípé irọ́ tẹ̀ ń pa.
Adeleke, if Abubakar was truly happy, kò yẹ kó sọ pé, "Ah ah, ṣebí brother ẹ̀ ni mi." If I was happy to give out my child, mi ní wà hesitant.
Ah, Abu, Abu, Mr. Abu, go and check your dictionary. Anything law is mandatory for you. You must do it.
Ó yẹ ṣáàtì ẹ̀ ní Google
Anything law. Ẹ lọ wo Google, ẹ máa bá ń bẹ̀. You see the synonyms there.
Òun
Go and check it yourself. You will see.
Ẹ display ẹ̀ fún gbogbo wa ní dictionary ká rí nísìnyí.
You will see. Kí ló ń pè ní law? Yes, kí ni wọ́n pè ní law?
Ọyẹ
Ṣé ti rí?
Ẹ jẹ́ ká síta.
Ṣé ti rí?
Ọyẹ ká ká gbọ́. Ẹ kà ká gbọ́.
Ẹ jẹ́ ká síta. Mr. Abu, ẹni sùúrù, background yẹn gan noisy, ó ń fún mi ní headache. Okay, so lawful tó ló ń bẹ̀ yẹn, ó ní conforming to, permitted or recognized by law on rules. That's what law is. Kò Ànábì ó sọ pé I have the right to marry her. Ó ní ó ti ṣe lófin, I must marry her. Because the law, because ṣe mọ̀ pé a ní another hadith tó jẹ́ pé Allah ti fi Aisha hàn Ànábì in a dream. Mr. Adeleke, tẹ́ bá ní hadith yẹn, I saw you in a dream. Ṣé get? Ó wá ní if this is from Allah.
Àwọn ń bo ilé hadisi tí à ń sọ̀rọ̀ báyìí ń bo ló ti lọ́wọ́ pé I must marry her.
Oh, this man, this man, this man, you dey relax now.
Kò sí ó sọ pé she is lawful to me.
Ẹ jẹ́ ń ṣe tán. Let me finish.
Mo finish, ọ̀yá, mọ̀ ń gbọ́.
For goodness sake. Ah, ẹ̀yin lẹ́ni ká gbé definition wá, mo dẹ̀ ń kà á fún yín. Lawful means wọ́n ti ṣe ní àṣẹ. It is not a right, kì í ṣe ẹ̀tọ́. Ẹ̀tọ́ is right. Lawful means àṣẹ. I have been commanded. So Allah ti fi Aisha hàn Ànábì nínú dream tẹ́lẹ̀ kó tó wá bá Abubakar. Ṣé get? A sáré ka hadith yẹn so that bóyá á yé yín a little bit more. So, Mr. Adeleke máa gbé wá síta nísìnyí, ẹ máa wò. Now, Sahih al-Bukhari 7012, narrated by Aisha.
Aisha sọ wípé
Allah's messenger said to me,
Muhammadu jíṣàlá sọ fún mi nígbà kan pé
"You were shown to me twice in my dream before I married you.
Kó tó di pé mo fẹ́ o, ẹ̀ẹ̀mejì ni mo lálàá rí ẹ.
I saw an angel carrying you in a silken piece of cloth.
Bẹ́ẹ̀ ni Jùbìrìlì ń gbé wá fún mi lójú àlá.
And I said to him, 'Uncover her.'
Mo dẹ̀ bá áńgẹ́lì yẹn sọ̀rọ̀ pé ṣí aṣọ lójú ẹni tó ń gbé sí mi, tó ń gbé fún mi yìí.
And behold, it was you.
Kó o dẹ̀ máa wo, ìwọ Aisha ni o.
I said to myself, if this is from Allah, then it must happen.
Tó bá yẹ pé lóòótọ́ lódodo Allah ló bá gbé ìrí àlá yìí wá, dájúdájú mo gbọ́dọ̀ fẹ́ Aisha.
Ẹ jẹ́ á dúró síbẹ̀ yẹn because ó kàn repeat ara ẹ̀ ní in the next paragraph. Same thing ló ń sọ. Now, Mr. Abu, ṣé ti rí? Ṣé ti rí nǹkan tá a kà? So which means pé Ànábì ti ní wet dream about Aisha kó tó tiẹ̀ tó fẹ́.
Ṣé kí n wá sọ̀rọ̀ báyìí? Ohun tí ó wà níbẹ̀ nísìnyí, ó ní if this is from Allah, tó bá yẹ pé ilé ọ àlá tí ńlá yìí ó bá jẹ́ pé láti ọ̀dọ̀ Ọlọ́run mi ló ti wá, then it must happen. Dandan ni ó gbọ́dọ̀ ṣẹ. Látàn torí ìgbàgbọ́ tó ní pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀ ni. Ẹ̀rí bó ti sọ pé tó bá jẹ́ wípé àtọ̀dọ̀ Ọlọ́run ni àlá tí mo tí ńlá yìí bá ti wá o, yóò ṣẹ. It must come true. Ó gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ wá ní àmúṣẹ. Ó túmọ̀ sí pé ó sọ ní iyèméjì. Tó bá pẹ́ ọ̀dọ̀ Ọlọ́run ló bá ti wá, dandan ni yóò ṣẹ. Tí ì bá ti ṣe ọ̀dọ̀ Ọlọ́run ọba, kò ní ṣẹ.
Is law.
Bàbá, ẹ fún mi ní ọmọ ọdún 6 yẹn, jẹ́ kí n fẹ́, kí dẹ̀ bá sùn ọmọ ọdún 9. Ẹ fún mi ní ọmọ ọdún 6 yẹn, jẹ́ n fẹ́, màá dẹ̀ bá sùn ọmọ ọdún 9. Tẹ bá ti gbà, kó sí wàhálà.
Tẹ bá ti ready, ẹ máa bọ̀ wá.
No, nǹkan náà ṣe ni pé àwọn àfáà yẹn, wọ́n fẹ́ mọ́ ọba yé àwọn ọmọ yẹn jẹ́ ni tọ́lá àwọn ọmọ yẹn kéré. Ẹ̀kejì dẹ̀ ni pé nǹkan tí wọ́n ń claim ni pé Allah ti fi àṣẹ gùn. Ṣé Allah ló ń ṣe matchmaking láàrin Aisha ọmọ ọdún 6 àti Ànábì tó ti pé 52? How does that make sense to you, man? Ẹ̀yin àfáà ìgbà ló ṣe make sense sí yín? Àbí Ànábì Ẹ ní sùúrù, ẹ sòótọ́ pé Ànábì ìyá onídòkúdò ọyọ aṣẹ́wó ya fọ́fun gbé fún gbẹ́kun mu.
Ẹ mọ ẹ.
Imagine, ẹ̀yin gẹ́lẹ́ kẹ́ sọ̀rọ̀ pé àkíní yóò ọ̀tọ̀ náà kò bọ́pọlọ mu o. Ṣé Allah ló ń ṣe matchmaking láàrin òun àti Aisha ọmọ ọdún 6 tí ò sì mọ̀ tún tí ó mọ̀ sí tẹ pé ọmọ ọdún 6 mi gan-an kò létí lè kọ nǹkan kankan sílẹ̀ dìbòdìbò pé Ànábì tó ti pé 50 something years, báwo ló kó rẹ̀ ṣe le? Báwo ló ṣe ní mú? Báwo ló ṣe ní early feeling? Báwo ló ṣe grow feeling fún ọmọ ọdún 6? Allah ló ń ṣe matchmaking. How did that make sense? Ẹ wá ní tó bá ti yá wọn, ẹ fẹ́ bà ayé ọmọ yín jẹ́. Definitely nǹkan tẹ́ ẹ sọ yìí, tí àáfàá kan bá wà tó jẹ́ ọ̀rẹ́ yín, tó bá lóun fẹ́ fẹ́ ọmọ yín, ọmọbìnrin ọmọ ọdún 6, ẹ bà ayé ọmọ yẹn jẹ́. Kì í ṣayé tèyín lọ́ bàjẹ́ náà. Ẹ fi ayé ọmọ yẹn fi ta tẹ́tẹ́.
Nítorí ẹ̀sìn afọ́fúngbẹ́mu tẹ́ ẹ gbàgbọ́, because ẹ sọ wípé kí wọ́n má ti fẹ́ kí wọ́n máa bọ̀ nítorí ànábì, ẹ fẹ́ bá yé àwọn ọmọ tẹ́ ẹ bí jẹ́. Sẹ́ẹ̀ni ń tọ́ àwọn ọmọ yín bẹ́ẹ̀? Ṣẹ́ ń fún wọn lówó oúnjẹ ṣá? Because ẹ bá ń fún wọn lówó oúnjẹ, tẹ́ ẹ ṣe wàhálà torí ọmọ ẹ lè ní kẹ́nìkan wá gbé ọmọ yín láàrin ọdún 6 kó gbé sọ́dọ̀ kọ́mọ kí ó kó bọ́ láàrin ọdún 9. Tẹ́ pé lóòótọ́ lẹ̀ bá ń tọ́jú ọmọ, tẹ́ mọ ìyà tó bí ṣe kọ́mọ tó dàgbà, kọ́mọ tó níláárí, kó tó mọ̀, kó tó mọ̀sì. Ẹ̀yin obìnrin, ẹ fún bàbá yìí lésì. Ìyá mi tó wà sálẹ̀, ẹ fún lésì. Ṣé ẹ lè gbà kí bàbá ọkọ yín kó mọ́ ọmọ yín kó lábẹ́ yín lọ́mọ ọdún 6, kí àwọn àáfàá kan náà ti pé 52 kan máa rún mọ́lẹ̀? Ọ yẹ fún lésì, ẹ jọ̀ọ́.
Child abuse nìyẹn. Ó yẹ kó arrest èmi ni. Anybody that does that, ó yẹ kó arrest wọn ni. That's child abuse.
Ẹ má ti jẹ́ kí wọ́n fún mi lésì, jẹ́ kí mi náà sọ̀rọ̀.
RAP là ń pè, Rape là ń pè.
Ẹ jẹ́ mi náà sọ̀rọ̀ nísinsìnyí. Mọ̀ pé mo béèrè nígbà tí mo kọ́ wọlé pé èwo ni ẹ̀ ń pèpè fún níbẹ̀? Ṣé ẹ̀sìn ìṣẹ̀ṣe lẹ̀ ń pèpè fún ni àbí Yorùbá nation?
Ẹ̀wọ̀, ẹ bá wa drop bọ̀bọ̀ ìkábẹ́lómi sọ̀rọ̀ màá.
Ẹni ẹ ṣáà sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ bíbá ẹni ṣáà sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ bíbá náà ń sọ orí
Ẹ má drop tó bá yẹ pé òdodo lẹ̀ bá
Bá wa drop wọn.
burúkú wọ́n fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá tó fi ba ayé ìran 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 tí ń bọ̀ jẹ́. Sáà pèsè sí bíbá ni sáà pè yín kẹ wá ṣe ṣẹ̀ṣẹ̀ ni.
Ẹ kálẹ́ gbogbo ilé.